Don't let us forget that we youth are the backbone of the nation. We do not only represent the future of our country, we are one of the society's main agents of change and progress. With this being said, the youth need to be empowered in order to play their role in the development of the society. I remain your TV girl, Fehintola Akindele. See you guys next week. Stay safe. Bye.
Make up, make up. Come and dawa, please.
Please.
Well done, man. You good, you good, you good.
Thank you, thank you, please.
Okay, camera guys.
Well done, man. Thank you. Ah, God, this thing is not easy. Like, I'm so tense, but I'm okay now.
You good.
My producer. So tired. Stressed.
Kí ló expect?
Wait, Sọ fún mi, báwo ni program tí mo ṣe lénìí?
What?
Does it make sense?
Ó ṣáà kí n máa yẹn lójú ara ẹ̀.
No, tell me now.
What should I tell you? You know everything from Fehintola is always on point. You did a great job.
Wow.
Trust me.
I can say that again. Thank you.
Now let's get going.
All right, then.
Kò kéré. Ooh, kò kéré. Yéyí kò kéré. Ọmọ mi yóò dirú o. Ọmọ mi yóò mọ̀ dàgbà òye. Oúnjẹ ọmọ yóò jìnnà fún mi jẹ. Kò kéré, kò kéré, kò kéré, kò kéré rárá o. Kò kéré, kò kéré, kò kéré. Ìyà òbí jẹ lórí ọmọ. Kò kéré. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́. Lọ́jọ́ kẹrẹ pé bí sùn ló pọ̀. Lọ́jọ́ mú o jẹ́.
Ọ̀gá mi o, bàbá o, mo rí mo yó.
Má worry. Bá mi gbé àwọn èrò yẹn jọ.
Ẹni tí yí bọ̀dá ìwà yìí, máa yó lé ní bàjẹ́, máa yó ikú mi abẹ́.
Ṣé wọ́n ò dẹ̀ ní bọ́ọ̀lẹ̀ ni? Bọ́ọ̀lẹ̀ jàre. Manager ṣe wà gbà.
Ẹ káàbọ̀. Mo rò bá táwọn lẹ sọ pé ti wà lọ́nà, kí ló dé?
Ah, traffic ni jàre.
Oh, àti ẹ̀dùn pẹ́pẹ́ ti dé.
Yeah.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé jàre, manager.
Yeah. Madam, ẹ káàbọ̀.
Ẹ wo, ẹ má wò bẹ̀ jàre. Bá a ṣe máa ń ṣeré pa wa nìyẹn.
Oh.
Yeah, màá rí yín.
Ṣé ẹ ṣá like room yìí ṣá?
Yeah, kò bá a wà okay.
Torí àti last week tẹ́tí pé ni mo ti bá yín reserve room yẹn sir.
Ẹ ṣé gan jàre.
Ẹ jọ̀ọ́, for now, fan nìkan ló ṣì máa máa ṣiṣẹ́.
Thank you.
Torí small gen látàn, so tó bá ti di 10, tá bá ti tan big gen, a máa bá yín tan AC. Transformer wa bàjẹ́ ni, ẹ má bínú sir.
Ìyẹn kì í ṣe problem, ẹ ṣé gan.
So tẹ́ bá ṣe tán, màá fi kitchen tẹ̀tí máa dáná wọ̀nyí.
Ẹ tó bá ti ṣe tán màá pè yín. All right, thank you so much.
Thank you, sir.
Yeah, bless you. Bye. Sorry. Ó dẹ̀ túraká láì ṣe túraká tó ń lejú káká látàárọ̀. Yes.
Ǹjọ́ nítorí Ọlọ́run, kí la wá ṣe ń bí báyìí? 'Cause nǹkan tó sọ fẹ́ mi ni pé òun mú mi bọ̀ nílé tó rent. So what are we doing in an hotel?
Yeah. Òótọ́ ni mo sọ pé ilé tí mo rent ni à ń bọ̀. But fine, ibi ilé, àwọn ilé náà ni.
Ah, hotel.
Ṣó lórí burúkú ni ẹni? O fẹ́ kí mọ́tò pa àwọn tó ní ẹ ṣá.
Mo rò bó ya wèrè. Mo tún try láti explain fún ẹ, o láyà, o tún béèrè lọ́wọ́ mi pé hotel. So kí ni problem tó dé pọ̀jù hotel? Tell me now.
Ah, Dípò.
Ibi tó máa wà ń sìn lélẹ̀ tí wọ́n máa fi parí ibi tí mo fẹ́ gbà fún yín, because wọ́n ń ṣe bẹ̀ lọ́wọ́ wọn dẹ̀ tí ì parí ẹ̀. So tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
I don't get.
You don't get. Ẹ̀yìn bóyá kí n fìgbà tí reset brain ẹ̀ sọ́dọ̀ wàá lè get it right. Dìde kó gbé àwọn ẹrù ẹ̀ kó lọ tò wọ́n sínú wardrobe ń bẹ́ẹ̀. Yes. Àmọ́ gbàgbé gẹ́yìn padà bọ̀ wá mú ẹ, wọ́n máa lọ fi kitchen wọn ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀. So tó bá fẹ́ dáná, ìbẹ̀rẹ̀ tó máa dáná. Mo ti ní kọ́ plan gas kékeré kan tó máa lò ń bẹ́ẹ̀ already.
Hotel.
Tó bá béèrè any question lẹ́yìn eléyìí, mi ní jẹ́ kó fẹsẹ̀ rìn mọ́, màá ní kí o máa forí rìn. E be like say you dey mad. E be like say ṣinṣin dey your head ba. Dídé kó lọ sọ́ọ̀tì ẹ̀ jọ. Are you mad? Ó lè sọ̀rọ̀ ókè ẹjọ́ ẹ̀kọ́ ìbí ni mo ṣe mistake now.
Like, I'm not getting it. Kò yé mi.
Kò yé àbí?
Ṣó hotel la màmá gbé ni?
Má ò rí ẹjọ́ ẹ̀kọ́, èmi ni mo ṣe mistake. Ká ní tí mo ṣe ń bọ̀ yẹn, Kwankwaso kan ni mo gbé ẹ lọ nílẹ̀ Haúsá lẹ́gbẹ̀ẹ́ wọn Boko Haram, tó yẹ pé tó bá débẹ̀ tó ń sùn tó ń jí báyìí, ariwo wáyé Allah wáyé Allah ló ń gbọ́ lójoojúmọ́ tí wọ́n yìnbọn tatatatatatatata, orí apẹ́ngbà yẹn wàá sọpẹ́ jẹ́ mo gbé wá sí hòtẹ́ẹ̀lì, ó sọ fún mi pé like I don't get it, ṣé hòtẹ́ẹ̀lì ni màmá gbé?
Hotel.
Àánú ọmọ yìí ní ìdìgbà tí.
No, I'm just asking. Mo kàn ń béèrè pé ṣé hotel la máa gbé.
Gbé ẹ kó tí ó dà kó ya wèrè ṣá.
Mo kàn ń béèrè mi mọ̀. Mo kàn ń wò pé hotel. Like, I'm not getting it.
Dé bọ́ọ̀sì kò kọjá lọ síbẹ̀ yẹn.
Dípò, okay, sir. Ẹ sọ fún mi tẹ́lẹ̀.
Tí máa gbá ẹ lábọ̀dà láyà, gbogbo àwọn rogodo tó wà láyé yẹn á wọnú, ó máa di ọyún ni tó máa yọ jáde. Get out jọ!
Sorry, you didn't tell me before.
Get out, get out, get out, get out, get out!
You didn't tell me. You didn't tell me. You didn't tell me before.
No be your fault. Ah! What's going on now? Lórí burúkú ìgbé wo lélẹ̀ ibo ló tún rọ ọmọ asínwín àbí àjẹ́ tó gbé wá bá mi gan-an? Irú gbé wo lélẹ̀ náà téèyàn lè sùn náà? Àwọn èèyàn kan ò ní lè sùn lọ́tẹ̀ẹ̀lì. Kí ló dé?
Ọlọ́run ní jẹ́
Àwọn ọmọ mi Jovian àti Lara gan wọ́n ń sunkún báyìí.
Ọlọ́run ní jẹ́ mi ní bí ọmọ àsìwìn, stop it. Ó ń ké ní inú kan ló ń ṣe náà.
Àbọ̀dẹ̀ lélẹ̀ ní sẹ́mi ló ń bá sọ̀rọ̀ tó àbọ̀dẹ̀ ẹ̀ dàrú ni. Are you mad or something?
You slap me.
Èmi ló ń bá sọ̀rọ̀ tó tún sọ pé you slap me. Èèyàn ò ní lè sùn all the time. Olórí burúkú. Normally olórí burúkú bíi tiẹ̀ náà tó bá máa kò ní dáa fún ẹ. Ó dà kó ya wèrè ṣá. Ṣé wọ́n lọ sílé mi nìyẹn, mo fẹ́ lọ báyàwó àtàwọn ọmọ mi. Ọlọ́run ló ní kí n níyàwó àtọmọ náà, kó má jẹ́ pé irú olórí burúkú wọ̀ yìí ọlọ́mọ ìgbére tó gbé dání ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ẹjọ́ ayé mi. Aké láàárọ̀, aké lọ́sàn-án, aké lálẹ́, aké lóru, kí ló dé? Anyway, tó bá nídìí ẹni tí mo yé bí ń pa ẹ́, sọ fún Fèyí Sára kó mú ẹ lọ síbi tó bá ti máa róúnjẹ. Ó dẹ̀ ti fi kíchìnì wọn tó bá ipò fẹ́ dáná ni, máa transfer owó sí Fèyí Sára, máa gba account number ẹ̀ sìn. Mi nígbà kébí pa ẹ kú, kó má lọ kú sí mi lọ́rùn. So,
Mo fẹ́ sọ nǹkan ni.
mo fẹ́ gbọ́ nǹkan ni.
Báwo ni ọ̀rọ̀ fóònù? Ẹ mọ̀ pé ẹ ti gbà tí mò ń lò tẹ́lẹ̀. Mo mọ̀ pé ìgbà wo lẹ máa fún mi ní ìmí.
Ó ṣe máa ṣẹnu bí Ọlọ́run aṣọ yín lọ́ṣọ yín bọ́ Ọlọ́run àwọ̀ ọmọ yín. Anyway, plan mi ni pé kí n fún ẹ ní fóònù kékeré, mi lè fún ẹ ní ńlá yìí mọ́ because mi fẹ́ kó wà lórí internet, wà lè máa ráyè, fẹ́ máa browse, ó lè fẹ́ máa lọ post àwọn throwback picture káwọn ọkùnrin fẹ́ máa wá sí DM or something. Kò sáyè fún yẹn, so small phone ni màá fún yẹn, tí n bá ti get ẹ̀ máa múlẹ̀ lọ́wọ́, òun ló máa lò. Okay? Iye èèyàn tó bá dẹ̀ ń pè lójoojúmọ́, mo gbọ́dọ̀ máa rí. Bọ̀ àyà tí lo Android phone. Kò sí yẹn mọ́. Kí ni mo sọ? Kò sí yẹn mọ́. Kò sí yẹn mọ́.
Tọ́lá, ṣorí nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ ni wípé mi ì lè rí iná nílẹ̀ kí ní kòkó sí mi. Ṣorí àbúrò mi, ọmọ ìyá mi ni, èmi pẹ̀lú ẹ̀ báyìí la ṣe jìjọ wà. Mi ì lè rí pé kì í ṣe èèyàn dáadáa kí n máa tiẹ̀ pé kó wá lọ fẹ́. But àbúrò mi gangan gan ni, ẹ̀jẹ̀ mi ni. Wàá rí pé kì í wọ́n bí. Àṣejìjọ ń tẹ̀léra wa kiri nìyẹn. And he's very responsible, very caring. Ó ní heart of God. Ah, èèyàn ni o. I just love yourself. I love what is in you. I love your beauty and I love your manners. Wọ́n kọ́ ẹ ó gbẹ̀kọ́. Mo ní káàbúrò mi fẹ́.
Mọ́mí, ẹ má bínú máa o fún nǹkan tí mo fẹ́ sọ yìí. Mi ò lè fẹ́ married man, especially ẹni tó ti wá bímọ. I can't, ma, I'm sorry.
Orí ẹ̀ pé mo láìkọ̀rọ̀ tó sọ. Ó ṣe mọ̀ pé kéèyàn rí báyìí. Kò jàgbẹ́dẹ́ o. Ó ń gẹrun orí ẹ̀. Ó look so cute. He's an handsome man. Ẹ́ kéèyàn rí irú ẹ̀ gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ tó tó yìí kó ní kò tí ì lọ́mọ. The lady must be mad. Inú mi dùn gan pọ̀ ọmọ ọgbọ́n ni. Lóòótọ́ ló sọ. Ọmọ kan ló kàn ṣèṣì ṣàbíamọ fún. Kì í ṣe pé bóyá wà ní tó ń de pampers fún irọ́. But à ń send owó ọmọ, à ń send owó school, oúnjẹ, everything à ń fún wọn. Kò kì í ṣe pé àbúrò mi ò níyàwó nílé, kì í ṣe pé bóyá àtàwọn ọmọ ló ń sùn tó ń de nappy. You will be very happy at the end of the day. I am telling you. Sórí tó bá fẹ́ àbúrò mi, ó ti tó how long tó ti gbalé lọ́rùn.
Ó ti ṣe díẹ̀ mà.
Mo rí ẹ̀pọ̀ ọmọ dáadáa ní ẹ́, òun ni mo ṣe fà ẹ́ mọ́ra. Èmi wá ń promise ẹ pé tó bá ti fẹ́ àbúrò mi, ó tún sanwó ilé inú ilé yìí mọ́. I'm telling you. In fact, màá pẹ̀ àwọn tenant ẹ̀kúlé, àwọn boys yẹn tó wà boys quarter tó ń kọ kínní rota NEPA, kan yọ orúkọ ẹ̀dá, ò sanwó náà gan. Don't worry, I will foot all those bills. Wàá máa gbé bí lọ́fẹ̀ẹ́ ni. Ọmọ mi ló jẹ́. O tún wá fẹ́ àbúrò mi tí mo love. Ayé ẹ ti sùn ọ́. Á kẹ́ ẹ bí ojú bí wo. Wàá fẹ́ kú wọ́n ló máa sọ pé mọ́mì ẹ pẹ́ fún wa. Màá jèrè yín níbi tó máa tọ́jú ẹ dé. Kò yẹ.
Ó yé mi mà.
Tó bá ti lóò gbà báyìí, ẹ jíjọ máa wà pẹ̀lú ra yín, pẹ̀lú ra yín, pẹ̀lú ra yín. Wedding ńlá ni mo fẹ́ ṣe fún ẹ. Plans mi nìyẹn. Elaborate wedding. Mo lè bínú pé sàn ni. Ṣé o tẹ bá ti wá bẹ̀rẹ̀? Ẹ kọ́ ara máa ṣe lọ. Sẹ́lẹ̀ńsẹ́. Ẹ máa tẹnu ẹ̀ sókè, ẹ máa yí sílẹ̀, ẹ máa tẹ̀ sókè, ẹ máa yí sílẹ̀ títí tí ẹ máa fi ṣe ìyàwó. Ó sì yẹ.
Okay ma. Okay ma.
Ó ṣe ọkọ mi. You're so beautiful. Àwọn ọmọ tó máa jáde lára ẹ máa fine gan.
Thank you ma.
Pẹ̀lẹ́.
Who's there? Come in.
Ẹ káàsán o. Ẹ má bínú o, ìgbà tí mi ò rí yín ìta ni mo ní kí n yọjú sí yín nínú ilé.
Ẹ ṣé gan.
Ṣé ẹ wà okay?
Mo wà okay.
Ṣé ẹ dẹ́ enjoy hotel wa?
Mo enjoy ẹ. Ẹ ṣé.
Tẹ́ bá feel bored, ẹ lè wá sí reception. Mi ò mind ká jọ máa gist because àwa náà kì í really ní customer bẹ́ẹ̀ yẹn torí ọ̀nà wa tí wọ́n construct lọ́wọ́.
Yeah.
So, ah, fine boy. Ẹ̀yin ni baby yín jọ.
Uh-uh.
Ó tiẹ̀ fi ẹnu àti mú jọ ọkọ yín ni.
Tẹ bá dẹ̀ wò dáadáa, bàbá ẹ̀ ló jọ.
Ẹ mọ̀ pé àwọn ọmọ kéékèèké ò kí ń like kó máa dé wọn mọ́lẹ̀. So please, ẹ lè gbé wá síta, ẹ gbé wá sísàlẹ̀ kí ó tẹ̀lé fi gba fresh air. Ẹ mọ̀ pé ó wà very important.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Please, I'll be waiting.
Tó bá ti jí, màá gbé wá ẹnu kan sùn lọ́wọ́.
Ẹ sure?
Yeah.
Mama wait, mama dúró.
All right.
I'll be waiting. Thank you.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jẹ́ ayé bó ṣe wù yín o. Ẹ mú nǹkan sí mi lọ́rùn torí tá a bá ṣe ayé ilé ìtàn àtúnṣe máa ṣe ayé mi. Torí tá a bá kúrò níbí, a ṣe níbi tá à ń lọ o. Tí ìyàwó mi bá ti sọ pé kí n gbà báyìí, má gbà bẹ̀ straight.
Wait, so babe, tá bá ti kúrò níbí báyìí báyìí, ibo la ń lọ next?
Hey baby. Anywhere tó bá ti sọ pé à ń lọ náà là ń lọ.
So I called the shot.
Of course.
Oh my God.
Oh, sorry guys, mo introduce ìyàwó mi sí yín. Her name is Sharon. Èmi máa ń pè ní ẹ̀mí ọ̀gá.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, gbogbo kọ́kọ́rọ́ tí mo fi ń mí, tí mo fi ń fò sókè, ọwọ́ ẹ̀ ló wà o. Like tẹ́ bá rí mi kí mo fún fence, ẹni tó ní kí n fọ́ ni.
Babe, stop.
No, mo ní láti jẹ́ kó yé wọn, kí wọ́n lè understand bí weight ẹ̀ ṣe rí àti bó ṣe rí nínú ọkàn mi.
Ẹ Sherry, Sister Sharon, nice to meet you. Sherry, ẹ̀mí ọ̀gá tí ẹ̀gbọ́n pè yín yẹn lọ́dọ̀ tèmi understatement ni o. Torí ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Sherry, ká máa tàn ara wa. N tẹ́ fi jẹ èmi látàárọ̀ ni pé ẹ rẹwà, ẹ dẹ̀ tún níwà. Tí ẹ bá tún wá sọ̀rọ̀ agídí lèèyàn fi ń gbọ́ ìwà rẹ̀ lẹ̀. Ẹ̀gbọ́n, you are lucky, sir.
Ó ti ń jẹ́ kó máa blush. See, jẹ́ kí n ṣàlàyé àwọn kankan fún ẹ. Ara àwọn qualities tí èmi máa ń rí lára obìnrin tí mo máa ń fẹ́ nìyẹn. Tóbìnrin bá rẹwà, ó dáa kó tún níwà pẹ̀lú ẹ̀. Imagine irú èmi báyìí tí mi lápọ́n kí wọ́n á lọ fẹ́ obìnrin tó níwà là, báwo mo fẹ́ cope?
Totally mo agree pẹ̀lú ẹ̀gbọ́n. Tí tó bá wò wọ́n dáadáa, she's very beautiful.
Of course.
Inú smile wọn gan wa tí mo rí yàn tó lè jẹ́ very calm.
Ó ti wọnú smile wọn lọ.
Mo ti wọnú ẹ̀ lọ.
Ó wọ bẹ̀ lọ.
But aunty, help kan lè máa ṣe fún mi o.
Do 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 do. Ṣé kò ṣe pé o fẹ́ sọ fún ọ pé kan fún ẹ lọ́mọ ẹ máa fẹ́ mi náà?
Má ṣe sọ orúkọ bẹ́ẹ̀, wá ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀.
O lè sọ bẹ́ẹ̀.
Mi ò lè sọ bẹ́ẹ̀.
O lè sọ bẹ́ẹ̀. O máa sọ bẹ́ẹ̀.
Ah, aunty, ṣe rí bí ẹ̀gbọ́n ṣe wà yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi take care ẹ̀gbọ́n dáadáa. Ṣe rí bó ṣe wà yẹn? Àwọn ní ẹ̀mí táwa fi ń mí o.
Bẹ́ẹ̀ ni o,
Ọlá wọn là ń jẹ o.
Ibi tẹ́ ẹ rí mi, ṣé ẹ rí ọwọ́ ọlá lára mi? Ẹ̀hẹ́n now, baby mi ń tọ́jú mi, so I have to take care of him too.
Ṣe ká má parọ́, ó ń tọ́jú mi gan, mi lè parọ́ fún yín. Tẹ́ bá rí bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹ máa ti understand pé tó ṣe wà yìí, èmi àti gọ́ọ̀mù pọ̀ o. Kò sí nǹkan kan tó lè yà wá.
Ohun iṣẹ́ tuntun ó tutù yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ọmọ tó jẹ́ ká ṣe báyìí, ká ṣe pé.
Abèrè ọ̀nà kò kí ń ṣìnà. Gẹ́gẹ́ bí èèyàn Yorùbá bẹ ṣe máa ń sọ. Mo fi ní kí n béèrè lọ́wọ́ yín.
Okay.
Mo lọ sí Abímbọ́lá Abẹ̀rù àgbà ènìyàn.
Abímbọ́lá.
Abímbọ́lá Abẹ̀rù àgbà ènìyàn.
Abẹ̀rù àgbà ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ní street yìí.
Ìwé Abímbọ́lá Abẹ̀rù àgbà. Orúkọ ẹ̀ fóònù sí.
Seriously, mi really mọ àdúgbò yìí dáadáa. I'm new here.
Ṣé ẹ serious?
I'm very new.
Ẹ dẹ̀ ju àwọn tó ń gbé àdúgbò ẹ.
No, mi ò gbé
So ẹ mọ anywhere ládùúgbò ẹ?
So Abímbọ́lá Abẹ̀rù àgbà ènìyàn.
Abímbọ́lá Abẹ̀rù àgbà ènìyàn. Orúkọ tó ń pín fún mi nìyẹn. Ṣé ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ báyìí?
I don't know. Bóyá kẹ́ béèrè lọ́wọ́ ẹlòmíì, mi mọ anywhere bí báyìí.
Ń bọ̀ lọ tí ń bọ̀.
Ọlọ́run fọmọ mi ni ó ń gbóná.
Ó ń gbóná. Ó lọ́rọ̀ ògùn fọ́mọ ẹ̀ àbí ó dúró lọ́nbọ́kùnrin sọ̀rọ̀?
Mo lọ ògùn fọmọ yín ni.
Ó wá ọkùnrin lọ àbó ọkùnrin lọ?
Àgà Ọlọ́run Ọlọ́run ọba
Àbó lórí burúkú ni ẹ. O tún parọ́. Àbó lórí burúkú ni ẹ. Ebi lọ bá sọ̀rọ̀ pọ̀ ọkùnrin bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Kò ní sà.
Iná wàlá ó bèrè ọ̀rọ̀ lọ́wọ́ sí ni. Ọlọ́run
Ó dà bó lórí burúkú ni ẹ. Ó tún máa bọ̀ mí.
Ọlọ́run Ó bèrè.
Máa bọ̀ mí. Àbó lórí ọlọ́run máa bàtì ẹ jẹ́ ṣá.
Ẹ bá mi gbé.
Alẹ́lẹ́. Ó dà bó lórí burúkú ṣá. Anybody tó bá là mí ní mọ́tò máa pa ni.
Ẹ bá gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀. Ẹ bá gbọ́.
Owó ọkùnrin lọ àbó ọkùnrin lọ. Kò ní dà fẹ́ tó bá là mí ní ó dà bó lórí. Owó ọkùnrin lọ àbó ọkùnrin lọ. Ó bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Wá gbá ẹ lórí.
Ọlọ́pàá ọlọ́pàá gbọ́ ọlọ́pàá gbọ́ wàláì. Àmọ̀dàrán báyìí o. Àmọ̀dàrán pàtàkì pé wọ́n bára kí ló dé sílẹ̀kùn.
Ọ̀rọ̀ ló sọ lẹ́nu, ló sọ sọkúsọ lẹ́nu, ẹ̀ máa dáràn o.
Akọrin ikú ló jẹ́.
Ẹ̀yin mẹ́ta dé ọ̀mù tí.
Àmọ̀dàrán àmọ̀dàrán o. Kí ló dé tí wọ́n bímọ sí òtẹ́ẹ̀lì tí wọ́n mọ bímọ sí òtẹ́ẹ̀lì? Àmọ̀dàrán báyìí.
Ó yẹ kó gà fún ẹ lólójú ni. Ẹ̀yin mẹ́ta dé ọkọ̀ mutí. Ẹ̀ náà dáná, ẹ̀ náà dáná, ẹ̀ kọ́ gbá ìtí ẹ̀ báyìí. Máa dáràn àwọn lẹ́ òsì. Ẹ̀yin mẹ́ta dé ọkọ̀ mutí. Wọ́n lára yín.
Ó dà kó rí ẹ Orí ẹ burú.
Ọlọ́pàá gbọ́ wàláì mi fẹ́ wàláì ọlọ́pàá.
Ó fẹ́ àbó fẹ́.
Wàláì mi fẹ́.
Ó tèmi ò tẹ́ lọ́rùn.
Mi ò tẹ́ lọ́rùn nílé àbí dàkúrẹ́. Ṣebí mi ò tẹ́ lọ́rùn àbí? Mi ò tẹ́ lọ́rùn àbí? Báwo ni ó ń bẹ̀rẹ̀ lọ́wọ́? Ẹ̀yà bọ́sùkùtù ẹ, bọ́sùkùtù ẹ fún mi, ó dà kó lórí ìdúkù mi ẹ̀ ṣá. Ikú fẹ́ pa ẹ́ ṣá, mo ní kó bọ́sùkùtù ẹ, bọ́sùkùtù ẹ.
Mi ò ríro eléyìí láyé mi. Báwo lọkùnrin ṣe máa nu ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Láì ṣe ẹranko.
Kò tiẹ̀
Ó jẹ́ mọ̀ pé ìyàwó ẹ̀ ń tọ́mọ lọ́wọ́.
Kò tiẹ̀ yé mi báyìí. Mánéjà tí ó sì lè yín kán ní o. Because bọ́bọ́ yìí kó má lọ pààyàn sí wa lọ́rùn.
Kí ni ẹnì gbẹ́nu orí burúkú yín lọ? Kí lọ́kàn yín? Mo fọ̀rọ̀ lọ́rọ̀ kẹ́ kóra yín sí yọ́yọ́. Fálànà ọ̀nà tí ẹ tara ẹni là ń rán ẹ rántí ìwọ sára ẹ dékè sọ̀wọ́ dékè ọmọ ni. Àbí sẹ́tọ̀ wá sí olóòtẹ́ ẹnu kọ́ mọ́ gbó wọn kiri.
No, Sidi, nǹkan tó ń try láti sọ ń sìn ni pé ó dáa bó ṣe ń ná ìyàwó ẹ̀.
Ní kọ́nà ìyàwó rẹ̀ kí ni ìyẹn? Tí mo ní kọ́nà ìyàwó rẹ̀.
Kí ni problem ẹ̀ gan-an Sídì? Kí ni torí báyìí?
Ẹ̀yin dákun, wọ́tọ̀ wọ́ tọ́ wọ́ wà ń bẹ wà sóòtẹ́ẹ̀lì. Kí lè má kà? Kí ni?
Hello.
Ice.
Ṣé kò sí?
Yóò tún Yorùbá.
All right, ẹ take care, right? God bless you.
Yóò tún Yorùbá. Ẹ dákun, kí ni kò clear o? Àbọ̀ clear sẹ́yìn.
Kò clear.
Kí ni?
Kò clear sẹ́yìn náà. Tó rí pé ẹni tí ó bọ́ta ní ìsìn, ó ṣe bí jẹ́ ń tu bí pé kò sí nǹkan kan. Ṣé èèyàn méjì ní ibẹ̀ nù lè? Nígbà ọ̀tọ̀ bọ́ta tó ṣe wọ́n ní pé kò sí nǹkan kan náà.
Nǹkan tó ń try láti sọ ni pé bí bọ̀bọ́ yẹn ṣe dé bí ẹ wò bó ṣe ṣe bí pásítọ̀, ó tún sọ pé God bless you. Like ẹ lè mọ̀ pé òun ló ná ìyàwó ẹ̀ ṣá.
Babe, ṣé tí Sídì bá dán, ṣó yẹ kí wọn náà kò tún sọ́dọ̀?
Ń tọ́jọ́ nù. Wọ́n náà dọ́m̀sì, ọ̀dọ́m̀sì kí ni? Ọ̀dọ́m̀sì kí lọ́ọ̀ bá kà?
Kí ni problem ẹ̀?
Kí ni problem wọ́n náà?
A ní pé nǹkan tó ń try láti sọ ni pé ojú bọ̀bọ́ yẹn ti gentle jù, ó look innocent.
Kí ni problem tiwọn náà?
Mi ò gọ nǹkan ọ̀dọ́m̀sì kí lọ́ọ̀ bá kàkiri. Ẹ lọ sẹ́kì kí wọ́n bá yín sádò. Wọ́n bá sì wù ní kẹ́ ẹ pẹ́ mẹ́ yóò fẹ̀sẹ̀ wáyé yín jẹ́ lọ.
Ọjọ́ náà rèé.
Àǹtí ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ní fìyà jẹ yín.
Àmín.
Ẹ wo, àtàárọ̀ lọmọ yín ti ń ké. Mo ní kí n bá yín gbé wá kẹ̀lé fún lóúnjẹ ni.
Ẹ ṣé gan, I really appreciate it.
Sorry, eh? Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́.
Thank you so much. God bless you. God bless you.
Ẹ pẹ̀lẹ́ ṣẹgbọ́n. Ẹ pẹ̀lẹ́. Under any circumstances, ẹ make sure pé ẹ fi omijé breastfeed ẹ.
Yeah, thank you.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. Don't worry. Baby, sorry, sorry, baby.
Treat me like a slave, like a modern slave.
Managers.
Sidi.
Àìsí ilé ológbò lè dílé èkúté lónìí o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rí àwọn patient wa tí wọ́n wà lókè, ọkọ àti ìyàwó wọn lónìí nínú ọgbà yìí, wọ́n jà bí.
Just hold on. Kí ló mean by patient?
Ẹyin tí mò ń sọ yé mi, àwọn tí wọ́n lọ́mọ lọ́wọ́ iye ẹ̀wọ̀n ọkọ ó mú ìyàwó nínú ọgbà wa lónìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìlú.
Ebi ò ṣe hospital. We have lodgers here, not patients.
Ẹ̀yin náà mo fẹ́ sọ, ẹ̀yin náà mo fẹ́ sọ. Lodgers.
Lodgers.
Bẹ́ẹ̀ ni.
That's what my son
Wọ́n jà lónìí tó jẹ́ pé Ọlọ́run ní kó jẹ́ pé àwa jẹ́ ọ̀gbàgbà tí ń gba ọmọ là. Àwa làwa gba ọmọ ní ẹ̀yìn ìyàwó wọn. Wọ́n lù ìyàwó wọn débi wípé wọ́n fẹ́ lù jábọ́ sílẹ̀ lẹ́yìn. Àwa gbọmọ lẹ́yìn wọn. Bí ẹ bá ṣe pé àgbọmọ lẹ́yìn wọn ní sẹ́wọ̀n pé wọ́n ní tí ọmọ bá jábọ́ lẹ́yìn ìyá rẹ̀ yóò bọ́ ara rẹ̀ tí yóò wọjà lọ. Kò bá ti wọjà lọ lónìí.
Ebi báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ronke.
Sir.
I'm not getting what Sidi is saying properly. Ṣé o lè bá mi expatiate lórí nǹkan tí Sidi ń sọ? Kí ló ṣẹlẹ̀?
Thank you, sir.
Okay.
So àwọn guest àgbà the other day.
Okay.
Àwọn couple yẹn, sir.
Okay.
All of a sudden, a kò dédé gbọ́ ariwo ni.
Okay.
Bẹ́ẹ̀ ni wọ́n pariwo gidi gan ni tí wọ́n ń jà.
Speed yẹn la kò fi bọ́ta, kí ló ṣẹlẹ̀? A ti rí wọn tó ti nọra wọn ṣe léṣe.
Please hold on. Ṣé kì í ṣe Mr. Dipo?
Bẹ́ẹ̀ ni àwọn wọ́n sọra wọn di Mike Tyson lónìí.
Sidi mi, mo ti sọ tiẹ̀, Sidi, you are becoming an epidemic in this hotel.
Epidemic tẹ̀sán náà. Ní tí mo mọ̀ sí mo mọ̀ nà sùúrù sọ̀rọ̀ mi. Bí wọ́n bá fẹ́ jà mo mọ̀ sẹ́tù wọn ní epidemic náà ni.
I will sort you out. Mo ń bọ̀ ẹ́.
Báyìí bọ́ta nìyẹn, a bá rí Mr. Dipo, ó ti na ìyàwó ẹ̀ blue black. It was really scary.
Bẹ́ẹ̀ni,
Wọ́n nà láti ìsàlẹ̀ dé òkè ni.
bẹ́ẹ̀ni, blue bala ni wọ́n ná wọn.
Excuse me. So sir, advice tèmi kàn ní gẹ́gẹ́ bí ọmọdé ara mi ni wípé ẹ jọ̀ọ́ sir, ẹ má yẹ kí máa yí kó dáràn sí wa lọ́rùn, bóyá tẹ bá lè dá òun padà sir, because it was too much and
Bẹ́ẹ̀ni, àwọn pọ̀ gidi gan lónìí.
ó wà scary gan. Ẹ̀rù ti bà wá.
Ẹni sọ̀rọ̀, ẹ̀kọ́ tẹ́ ń try láti sọ fún mi ni wípé Mr. Dipo àti ìyàwó wọn, they went confrontational in our premises.
Ẹ sir,
Rárá sà, kìí ṣe premises, kìí ṣe inú premises. Inú ọgbà ààyè ni wọ́n ti jà tó yẹ pé a dì wọ́n mú ni tí wọ́n ṣépè fún wa.
Shut your mouth.
Sorry,
Kí ni premises, kí ni ọgbà?
iná ni mo fẹ́ sọ.
I told you you're an epidemic. I'm forming problem. Mr. Dipo àti ìyàwó jà ní compound wa.
Bẹ́ẹ̀ni,
Tá a dé ní other lodgers. Kí ló lè ṣe láàrin ọkọ àti ìyàwó tó máa tó yẹn?
èmi náà mọ tí ó tó burú jù tí ń bà mí lẹ́rù wọ́n yìí mọ tí wọ́n fàjà.
Tó dẹ̀ lọ́mọ lọ́wọ́. Ṣé kò ṣáà sí nǹkan kan tó ṣọmọ wọn?
sir,
Àwa la gbà wọ́n làkà gbọ́ wọn lẹ́yìn wọn.
ẹ̀rù mi.
It's okay, it's okay, it's okay, it's okay. Eléyìí tó wúwo sọ lẹ́kọ̀ọ́ yẹn tó ní ká dá wọn padà, a ní lè dá wọn padà. You understand? You know what we are battling with here. Ẹ̀yin méjèèjì náà lè mọ situation nǹkan tá à ń manage ń bí báyìí. Àwọn tó wá ń lodge lọ́dọ̀ wa ń bí báyìí, à ń pamper wọn ni.
Bẹ́ẹ̀ni.
You understand? And wọ́n ṣe sanwó ni, a dẹ̀ lè kúrú owó yẹn ká dá padà fún wọn. Ẹ̀yin kò tí gba salary. Ẹ mọ̀ pé inú owó táwọn èèyàn bá ti san bí báyìí, òun lẹ́yìn náà ti ń gba salary. So ọkọ tí màá ṣe ni pé àwọn sí Mr. Dipo, máa bá wọn sọ̀rọ̀ wọn náà wọn nínú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó ń constitute yẹn ò make sense now. It could make sense.
Sir, excuse me, sir.
Eh? It's okay.
Ẹ wò, mo fẹ́ fún yín ní àlùbáàsì kan ni, sir.
Okay.
Excuse me. Mi ò bá sọ pé kẹ́ ẹ mọ́ stand pẹ̀lú wọn, sir. Ẹ mọ́ stand pẹ̀lú wọn. Bí mo ṣe ń wo wọn, wọ́n burú gan, wọ́n fi ẹran yìí lẹ̀. Ìjà tí wọ́n jà lónìí, wọ́n jà bẹ́ẹ̀ tí ń bá máa tẹ́ sí ìjà wọn yà fún un. Ẹ mọ́ stand pẹ̀lú wọn, sir.
Sidi, leave. Let's go. Ronke, bá mi pe housekeeper. And I will see you later. What's all this? Really?
Ṣé kàgbomi báyìí gbogbo ara rẹ̀ yé ní dọ̀mùdọ̀mù yẹn báyìí ṣe ṣàn án lẹ̀ ìwọ pàfọ́mánsì dáadáa.
Ọmọ ó pick.
Tí wọ́n pàfọ́ọ̀mù.
Ó pick láyọ̀ mọ́.
Àbí náà òun yẹn.
Chaka chaka chaka. Àwọn Ìbàdàn. Ah, ta lélẹ́yìí? Ah, who be this man now? Ah, àgbàlagbà ni àgbàlagbà.
Brother for brother. Mo rí tẹ́ fi dá ọmọ alágbò dúró báyìí, ẹ̀yin bọ́ìsì dáadáa báyìí. Sówó lẹ́ẹ̀pẹ́ rí fi rajà ni.
Ah, kò ṣeré o.
Èmi náà, èmi dẹ̀ rí ìbílẹ̀ ni mí.
Ah,
Mo máa ń láìkì root tó ló máa ń ṣiṣẹ́ lára.
wow, confirm.
Mo á fẹ́ béèrè kí n tó máa mú tó ń ṣiṣẹ́.
Iṣẹ́ mọ́ríàmọ̀.
Mọ́ríámà àlege àbẹ̀wò.
Èmi mo máa lè ròyìn. Bàbá ó bẹ́ẹ̀.
Ẹ kó gbé yín débẹ̀.
Tóbìnrin bá fi ṣàlàyé nǹkan, ó ti dà.
Bàbá, ṣé kí n gbé yín débẹ̀?
Gbé mi.
Ní àná, èmi mọ̀ tójú mi rí.
Iṣẹ́ ńlá.
Ó ti yé yín náà. Ó ti yé yín.
Ẹ̀yìn dákun, ìgbógílà àbí kí ni ẹ ń pè yá yìí?
Ìkàrẹ́.
Ìkàrẹ́ dákun, Ṣé àgbo rẹ̀ dáa?
Ṣé kinní rẹ̀ rí kún tábà yẹn kárí kún tábà yẹn ṣé wọ́n gbẹlura ṣèmi rí dọ́bù dọ́bù wọ́n rí dọ́bù wo dọ́bù jẹ.
Ọmọ tó ṣe ẹ fún mi ní dọ́bù dọ́bù.
Ṣẹ́yìn tó bá fún yín ní iṣẹ́ yẹn tán tí kinní yín tí kò bá ṣe dáadáa tó. Ẹ wo Jimson ló lè ròyìn fún yín tán dáadáa, á gbé yín débẹ̀ tán.
Ṣé rí ìyá alágbo èyí táwọn ọ̀rẹ́ mi bá mu àti tó fẹ́ tà fún mi, èmi ni màá sanwó.
Ẹ sọ bẹ́ẹ̀ máa sanwó ẹ̀. Bàbá Topas, mo fẹ́ já, mo fẹ́ gbé bàbá débẹ̀. Ẹ kì í gbé débẹ̀. Má pààrọ̀ bébí mi. Ní àná tó ṣe fún mi náà nìyí o. Bàbá mo kọ́ ṣe báyìí. Mo ṣe bẹ́ẹ̀ ṣe báyìí tó bá ti bù fún yín ẹ máa ṣe tẹ bá ọdún mọ́tò ẹ máa ṣe tẹ bá débi tá ń lọ ẹ máa ṣe.
Ṣé wàá rè mí bí mo ṣe wà yìí? Tèmi náà bá débi iṣẹ́ tà ń wí, gbogbo tí mi lè ṣe ni màá máa dárúkọ. Ah, màá kọ́lé fún ọ, màá kọ́lé fún ọ, màá kọ́lé fún ọ, kọ́lọ́sà.
Hello.
Dọ́bù dọ́bù rè.
Dọ́bù dọ́bù.
Hello.
Triple double.
Hello. Ẹ̀gbọ́n mi ń lọ o. Hello bàbá bàbá ọmọ sanwó.
Màá sanwó, màá sanwó.
Ẹ fún bàbá tọ́lẹ̀ bàbá.
Màá sanwó.
Hello.
Bàbá bàbá ẹ take it easy.
Ẹ jẹ́ mu sí, ẹ jẹ́ mu sí.
Ajá ìsìn nìkan ló mọ ewúro ìsìn ilé ẹ take it easy.
Ẹ jẹ́ mu sí, ẹ má wọrí. Ṣebí dọ́bù for dọ́bù ni.
Bàbá Eléyìí káàdì triple double to double.
Ṣé dọ́bù for dọ́bù ni?
Okay, sir. Kí lẹ kọ́ ọkọ yìí? Miss Funke náà ni, sir. Oh, okay, sir. First turning by the left.
First turning Right left.
by the left. All right.
Thank you.
You're welcome. 107, ẹ má ti rí.
Good afternoon.
Ah, good afternoon, sir.
Ṣé báwo ni àìsí ní àwọn room?
Okay, I need standard, I need deluxe, I need executive, I need suite.
Dear customer, the MTN number you have dialed is currently switched off. Please try again later. Thank you.
Okay. Ẹ jọ̀ọ́ mi gbọ́ nǹkan tẹ́ sọ. Come again. Ẹ gbọ́ dáadáa.
Standard, executive àti suite.
Ẹ ló wà ní.
Standard yẹn a ní fún 15,000. Deluxe is 25,000. Executive 45.
Small one.
15,000 naira.
Kí ló dé? Ó ti pọ̀ jù jáde. Ó ti pọ̀ jù. 15,000 báwo? Kí lẹ wo mi bí mo ṣe wà yìí, olówó ni mí o.
Okay.
Abúlé sówó lèmi ilẹ̀ ni mo ń tà.
Wow.
Òtá yìí mo lè value ẹ̀ fún yín torí iṣẹ́ tèmi ni.
Estate management.
Yeah.
Oh.
So a ti ta ilẹ̀ 100 million.
Wow.
Nínú 100 million pẹ̀lú àwọn ẹbí, èmi dẹ̀ yọ 20 million. Mo yọ owó nú owó ni, kò sẹ́ni tó bá mi fà á. So kì í ṣe pé mo mi ní owó, but mo hate cheating. Gbogbo pé wọ́n ń cheat yẹn, I just hate it. Èmi mọ̀ why.
For your status, sir, mo rò pé bẹ́ẹ̀ kẹ́ gba suit. Suit is just 45,000 naira, sir.
Ṣé wọ́n máa ń view status mi ni? Kí ni wọ́n ń wá mi status mi tó fi ń view ẹ̀?
Dear customer, the MTN number you have dialed is currently switched off.
Do you have Same thing ní ọ̀pá mi àbí?
Are you fine? Are you
Mo wà ókè, má wọrí ní tiẹ̀. Mo ń ṣe nǹkan kan ni. Ọmọ kan, yàrá yẹn, màá fún ẹ ní 5,000.
It's not possible, sir.
Why?
Because bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ ti ń sweat already. So I'm láti tan AC fún yín so that ẹ máa wọnú room ẹ máa shower, ẹ máa relax. Body yẹn máa lè wà okay. That is why you are here.
Ẹ mọ nǹkan, ẹ má tan AC, màá sí window lẹ.
It's not possible.
Atẹ́gùn àwọ̀ ó possible, kí ni ó possible? Ó dẹ̀ ń pé ó possible. Tó o ti jẹ́wọ́ lérí tó máa yọ ẹ wáyà náà tó wọnú yàrá ẹ. Màá sùn lókun, mi I don't mind, 5,000 ni màá fún ẹ. Ọlọ́run afá àlùbáríkà sí.
No, don't do that here. So I lè ṣe yẹn. Are you fine, sir?
Ọ̀rọ̀ èmi àti òjọra wọn, I don't know, ọkùnrin dẹ̀ ní ẹ́.
Dear customer, the MTN number you have dialed is currently switched off. Please try again later. Thank you.
Later. Yo, my brother, tí fóònù bá ń sọ pé later ẹ̀ bí how many minutes lèèyàn lè fún un ná?
Ó lè má jẹun, later can be anytime.
Anyway, ṣe lọ́mọ.
Ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Kò sí. Màá fún yín lówó. Mo ní owó lọ́wọ́ gan ni o. Ọlọ́wọ̀n bá ń gbọ́. Mo lówó, mo lóògùn.
Ọ̀rọ̀ yín ò yé mi. Kí ló ṣẹlẹ̀?
Fẹ́ kí èmi àti nǹkan wọlé ní ilé empty room, ní room nìkan ló wà ní kẹ́kọ̀ọ́ wọ́dọ̀ mi kákan sáré lọ́wọ́ enjoy ara wa.
Èmi àti yín. Ẹ jọ̀ọ́ sà, ṣé bẹ́ ṣe ń wojú mi yìí, ṣé mo jọ olóṣó lójú yín ni?
Ẹjọ́ báwọn náà ṣe máa rí n kò sí yàtọ̀, èèyàn làwọn náà. Ẹjọ́.
Tí ó bá ṣe pé mo jẹ́ èèyàn kan tó bẹ̀rù àgbàlagbà ni, ó ní nǹkan tó yẹ kí n sọ fún yín, àmọ́ mi ò ní sọ̀rọ̀.
Kò sí.
Bẹ́ ṣe ń wò mí, alábìàmọ ni mí. Mo ní ọmọ 2 months old ńbẹ̀ yẹn tó ń sùn. So mi ò kí ń ṣe olóṣó, lọ́jà ni mí bí báyìí.
Ìyẹn gan ló tún dáa jù. Ọlọ́run ọba ń gbọ́, gbogbo èèyàn bá ti ń ṣe tí ọba ti ṣàlábíàmọ́, tí ò sábùké, tí ò sáyàrọ, tí ò sàfín, kò ì mọ sẹ́ẹ̀kì sí nǹkan kan. Tí èèyàn bá ṣe alábíàmọ́, tí omi bá bọ́ síyàn ní ẹnu, ẹ rò pẹ̀lú mi ilẹ̀ wá ní.
Sà, kì í ṣẹjọ́ yín o. I swear ẹ̀ ní fault rárá.
Mo ní network failure ní wọ́n disappoint mi.
Máa kọ́kọ́ lọ fẹjọ́ yín sùn management hotel yìí because I don't want.
Nonsense!
Yes, sir. Kí ló dé? Ṣé wọn fún yín ní room ni?
Wọ́n fún mi.
Good. We have executives upstairs. A ní àwọn deluxe lókè, àwọn room tó wà òkè ló wà lókè yẹn náà.
Mo ṣe wà, mo nídìí ọmọ.
Ọmọ.
Olóṣó, ah, olóṣó, olóṣó téèyàn máa gbé sùn.
Ah. Máa gbọ́ yín dáadáa. Ẹ ní ìdí ẹni tẹ́ máa gbé sùn mọ́jú.
Bí ò tiẹ̀ wá mọ́júmọ́ kan níbi tí mo wà yìí, gbogbo iye tó bá lè lò lọ́dọ̀ mi.
Yes sir, ẹ má bínú o. Ibi tẹ́ ẹ wà yìí, hòtẹ́ẹ̀lì náà ń pè bí. Ṣé rí irú service tẹ́ ẹ nídìí yẹn? Ká ní irú motel lẹ lọ́sìn. Àwọn ọmọ yẹn máa ti wà ń bẹ̀. In fact, wọn kì í gbowó púpọ̀. 500 wà, one day, 1,500 wà ń bẹ̀. Bọ́ irú bíbá yìí, tẹ́ bá ń bọ̀ lọ́tẹ̀ẹ̀l, ẹ máa ti ṣerú ètò bẹ́ẹ̀ yẹn wá. Ẹ nà án.
Àní mo ní disappointment ní, mo ti sọyún tẹ́lẹ̀, ọmọ tí ń wá mi bọ̀ ló wọ̀n network failure lọ́mọ tó ti gbowó mọ́tò, mo send owó mọ́tò sí o, suddenly báyìí àfi the number you are dial is not responsible.
Àwọn ọmọ Ìkòròdú nìyẹn. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá ti send owó sí wọn, next wọ́n kò máa pa fóònù ni. Ọ̀nà táwọn ń gbà fi gbá ọmọkùnrin nìyẹn.
Wọ́n kò tí wọn.
Wọ́n ti ṣe kí nìyẹn fún yín sà.
Wọ́n kò tí wọn.
Ah, ẹ ṣe ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. Ẹ̀yin ẹ kàn lọ sókè. Ẹ wọnú bedroom yín. Ẹ ṣí shower. Tómi bá ti kan àárín orí yín, I'm telling you, ara yín máa wálẹ̀. You be fine. Ṣé bọ́kùnrin lèmi náà? Ó mọ̀ ọkọ tó ń bọ́ yín sọ o.
Ó mọ ohun tó ń sọ. Bóyá òun mọ wáyé mi wá sùn.
Who are you? Yes, sir. Yes, sir. Yes, sir. I need rules and regulations. Tẹ́ bá tún disturb peace hotel yìí, wọ́n máa gbé yín jáde ni o. Mo sọ fún yín o. Ah. Ah. Who are you? Where do you come from? Ah. Ìgbọ́n.
Kò yé mi nǹkan tó ń sọ.
Test result ni.
Pé o lóyún. Like o lóyún àbí o ní oyún? Bóyá oyún mú ẹ níkùn, o ní láti tẹ̀ kó lè yọ jáde. Àbí oyún tí wọ́n fi ń bí èèyàn ló sọ pé o ní.
Àní doctor confirm ẹ fún mi pé mo ti wà 4 weeks gone.
Oh yeah?
Yes.
Jọ torí Ọlọ́run, ó ti tó gbà ó lèmi àti ẹ pàdé, ṣé ó ti tó 3 months?
Kò tó bẹ́ẹ̀.
Okay, náà sin gbogbo ìfẹ́ tí mo fi ń hàn ẹ́ sìn. Ṣé nǹkan tó ń gbìyànjú láti fi san fún mi ni pé kó lóyún fún mi, ó fẹ́ foyún tie me down, right?
Ah no, don't say that. Don't say
Don't say that. Wo lọ sọ tó bá kí n ṣe olórí burúkú, tó bá kí n ṣe má ṣàǹfààní ọmọ ojú rọ̀ lárí. Èmi rò bí standard babe ní ẹ̀nà. Mi understand tó bá kí n ṣe ọmọ ẹrú tó ń ṣe olórí burúkú má ṣàǹfààní.
Ah ah.
Mo pàdé ẹ̀ kò tí tó 3 months, ó sọ mí pé lóyún.
Dípọ̀.
Dípò olórí burúkú wo ló ń sọ? Ẹ̀yin lè máa yẹ kéèyàn bínú náà, lè máa yẹ kéèyàn change. Báwo lè máa sọ mí pé lóyún? Ìgbà lèmi àtẹ́sí mọ́ra náà. Tó bá gbé bí everybody ṣe ń lóyún fún mi nìyẹn. Ṣọmọ èèyàn tí mò ń súnmọ́ lójúmọ́, ó bí gbogbo ọlọ́mọ máa gbóyún wá nìyẹn náà. Yes, mò ń sọ fún ẹni tó bá mọ̀. Ṣé ìwọ nìkan ni mò ń login sí lára ni? Àwọn èèyàn tí mò ń bá lájọṣepọ̀ pọ̀ náà. What are you talking about?
Ẹ Fẹ̀yìntọ́lá mà ní your love.
Tí n bá gba ẹ létí, ṣé wọ́n lọ yà sínú owó ni? Kó sì kúrò jàre. Ọmọ tó bẹ̀ fún ẹ lọ ṣẹ́ oyún yẹn and that's it.
Ah, Dípọ̀, it's not possible. It's not like mi ò lè ṣẹ́yún. Ah ah.
Wọ́n ń ṣẹ́yún nílé yín.
Mi tí ẹ gbọ́dọ̀ try ẹ.
I know na. Má bọ̀ náà, má bọ̀. Ṣé bó fẹ́ wá lóyún fún mi ni àbí ó fẹ́ fẹ́ mi? Wá jẹ́, wá jẹ́. Ó mọ ìyà tí obìnrin jẹ ní ìwò lọ́jọ́ sí tó fi ń pè ní ìyàwó. Wàá jẹ́ ìtọ́jú bẹ́ẹ̀ lọ, wàá jẹ́ ìyà débi pé àwọn aráalé yín, àwọn ọ̀rẹ́ wọn abẹ jẹ́nu ẹ̀. Ṣọ lólórí burúkú nìyẹn ni. Ẹ máa pàdé ọkùnrin the next time sáré sọ ni pé ẹ ti lóyún, ṣé oyún máa ń fò mọ́? Get out, get out, get out, mi fẹ́ rí ẹ.
Like, let me.
Get out from my car.
What have you done to yourself? Ah! Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ah! Fẹ̀yìntọ́lá, wo bó ṣe bá ìyá rẹ̀ jẹ́. Mi ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́yún. Báwo wá ni mo ṣe fẹ́ bímọ fọ́kọ lọ́kọ? I never prayed to end up like this. Ah. So big mommy ń parọ́ fún mi ni. Yeah.
Ah, ọkọ mi, kí ló ṣe ojú ẹ tí mò ń wò yìí? Ó kọ́ ẹ lọ́wọ́.
Ẹ wo, ara mi ò yá. Even gan mo ń mu àwọn medication, but ọlá wípé ẹ sọ pé kò tẹ́ fẹ́ rí mi fún wa very urgent, òun ni mo ṣe wá.
O ti lọ sí hospital?
Yes, I'm on medication.
Wọ́n ti fún ẹ lóògùn?
Bẹ́ẹ̀ni.
O dẹ̀ ń lò déédéé?
Yes, ma.
Nǹkan tí mo fi pè é.
Okay, ma.
Ọ̀rẹ́ mi, ìyá Lábísí.
Oh.
Lábísí ọ̀rẹ́ ẹ tẹjọ lọ sí secondary school.
Okay, yes.
Wọ́n fẹ́ ṣe wedding.
Wow, congratulations.
Mo tiẹ̀ gbọ́ pé ọkọ ẹ̀ àti Amẹ́ríkà ló ti wá. Wọ́n dẹ̀ ti ń táwọn méjèèjì bá ṣe wedding tó báyìí, ó ń lọ sí Chicago.
Yeah. Wow, that's good.
Èmi wá wò pé láàárín èmi àti ẹ, kí ni a lè ṣe fún wọn? Ṣé ká fún wọn ní 3 bags of rice?
Ah ah, 3 bags of rice. Kí ló ṣẹlẹ̀? Ó ti pọ̀ jù.
Kò pọ̀ kẹ́. Ah ah, ó ló ṣe pọ̀.
Hey.
Nítorí ìwọ náà ni. Torí tí ìwọ náà bá fẹ́ ṣe wedding, wọ́n á lè support wa. Tí èmi bá fún wọn ní 3 bags of rice, ìwọ á fi màálù kan support ẹ̀.
Màálù.
Màálù.
Èmi máa fi màálù kan support ẹ̀.
Èmi á fún wọn ní 3 bags.
Ẹ̀yin ti ṣe wedding tán, like ẹ̀yin ti parí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Rárá.
Ah, ó ti pọ̀ jù, kí ló ṣẹlẹ̀?
Ó sì máa ṣe small chops, wọ́n á ṣe yán, wọ́n á ṣẹ̀fọ́, wọ́n á rà màlà.
Ah, mọ́mì, mọ́mì. Ah, iṣẹ́ kí ni mò ń ṣe tí máa fi ra màálù kan fún yàn? Like mi ì lè comprehend ẹ̀ rárá.
Souvenir wo la lè ṣe? Ṣùgbọ́n pọ́jọ́ wedding títí ẹ̀ tí wọ́n ti ń dúró, tí wọ́n ti ń na etí, eléré méjì lèmi máa pè o. Capacity of 2,000 ẹ̀ ni máa gbà.
2,000.
Ṣó pọ̀ jù ni? Ìwọ má worry, tó o bá lérò má kíyàn 1,800 wá, ìwọ kò fún mi léèyàn 200.
Wàhálà ẹ̀kọ́. 1 8.
Ẹ má ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ah ah.
Ìwọ nìkan ló kù fún mi. Wàá wá fẹ́ ṣe wedding, ayé ò ní gbọ́, ọ̀run ò ní mọ̀.
Ah ah.
Má gbé yẹn wá o.
Mọ́mì, mọ́mì, díẹ̀díẹ̀.
Kí ni? Ní kí ni? Ṣé wedding ti tiẹ̀ àbí wedding Lábísí ni ti díẹ̀díẹ̀?
Ah. Ẹ jọ̀ọ́ ẹ dúró náà. Ṣé torí nǹkan tẹ́ ṣe pè mí gangan lélẹ̀ àbí ó sì lọ́rọ̀ tá fẹ́ sọ?
Ọ̀rọ̀ tèmi àti ẹ̀ ń sọ yìí kò tó torí.
Lẹ ṣe ní kí n máa bọ̀ urgently.
À ń plan wedding Bísí àti ń plan ti tiẹ̀ at hand.
Ah!
Now, we just dey hear noise, dey hear noise everywhere. Eh? We even think say una dey prayer session. Abi? That's what come dey come up. Now we come realize say you wan scatter person pikin kuntus. Wetin dey happen? Leave her make she dey go. You don't do.
I to kai manager. Manager, wallahi tallahi, if I want scatter, make I scatter. If I want paint, make I paint. Anything will go happen, make it happen. She no go go. I never come. See my brother.
See, you never do wetin? Wetin you talk? You never do wetin?
I never come.
Which journey you dey come from? Aboki, even if you dey use leg, dey come from Abuja to Lagos. Since when you don carry this auntie enter, you suppose don come. Wetin happen? Come quick, abeg.
Malam, Malam, this is wickedness. Yes. How you go see person daughter be like this and you wan chop am just one time? Why you wan chop am finish one time? You no fit chop this one finish one time. You dey apply touch like say you dey Lagos Ibadan Expressway. Hello, Aboki, if you keep person for here, you no go go, you go carry am. Why you dey do like this? You wan make she faint?
I no get break.
You no get break?
I no get break. So wallahi tallahi, you I talk say na person daughter.
You never.
Even me, I be person papa. Ah, I be person papa.
Wetin happen?
You see, since morning, this aboki, you just dey pound my kutus. Dey pound down. You no do 7 rounds.
Ah! So if you like more, make you go 100 rand. Now my fault. So if person never come, na run. If you dey go journey, you stop. You are on your own. So I never dey okay.
7 rounds? Aboki, 7 rounds.
Seven rounds. Have mercy on the daughter of someone. Have mercy.
To wallahi tallahi me I be Ronaldo, I no get Messi. 15,000 na small money. I give this woman 15,000. 15,000.
Na because of 15,000 you wan kill am? No be person dey give person 500K.
See, you dey disturb this hotel. If you know say you never come, I don't care. Enter, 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 enter bedroom.
You no be kill person for here. You no be kill person. If you kill person for here.
Make I do something. Wallahi, you are a reaper. Manager, you want for me? So wallahi, Allah, if she not enter, I Come inside.
Auntie, go inside. Go change your cloth, make it go. Lucky person.
No,
See, auntie, enter where your cloth.
Àwọn ló pẹ́ báyìí. Àwọn wo leléyìí? Sorry, baby, sorry, baby.
Madam, we're very sorry. We're very sorry. It's just a situation here. I'm trying not to manage your chef. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sorry.
It's under control. Ẹ jọ̀ọ́.
Okay, no problem.
Sorry, ma. Sorry.
No be my fault.
Stop saying you no vex, no vex.
No be my fault. I dey go go. Wallahi, I dey go go. Wallahi, I tell you, my 15,000.
Sorry. Sorry, madam. You see, just enter, eh? Pour water for body. You go dey okay.
Hey, manager, wallahi, the two of you na river. Enter room, enter room for waiting. I know they okay, you say make I enter room. My brother dey play me gaga. You dey push me inside. You are a river.
Fóònù tó máa máa lò ń sìn lélẹ̀, mo ti fẹ́ get SIM card sínú ẹ̀. So pé mọ́mísí ẹ̀ ó ti tójọ́ mẹ́ta. Àbí o mọ nọ́mbà mọ́mísí ẹ̀ mọ́ lórí àbórí ẹ̀ ti kú?
Mo mọ̀ sá.
Ó yá pé wọn tó bá ń wùn ẹ́ kó pé mọ́mísí ẹ̀ kó máa lọ sọ one thing, one thing, one thing. Èmi lẹ́sẹ̀kẹsẹ̀ máa ṣe one thing, one thing fún ẹ. But maintain ara ẹ because fóònù tó ń wò yẹn, settings tó wà lórí ẹ̀, tó bá ṣe anything àbúkọ ló ń pe anybody anyhow, màá máa mọ̀ lórí fóònù mi. Mo kàn sọ fún ẹ ní kó má pẹ́ tí n bá wọlé wá báyìí bí màá ná tí ẹ bàjẹ́ wò máa ná bóyá bíi 10 years kúrò ní èjì ẹ. Pé wọ́n sì kò dẹ̀ gbé sí speaker kí n máa gbọ́.
Okay, sir.
Hello?
Hello, mommy.
Fẹ̀yìntọ́lá. Fẹ̀yìntọ́lá ọkọ mi. Látọjọ́ ọjọ́ yìí, níbo ló wà? Mo pe fóònù ẹ títí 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 tí kò lọ. Ó dé káyà mi sókè. Àìwọ ọmọ yóò láyà o. Ìfẹ́ Olúwa ń kọ́. Àtọkọ ẹ.
Ọkọ mi wà, ọmọ mi náà wà. Ẹ wò ó, ọkọ mi tẹ ó ń tọ́jú mi dáadáa gan ni o, ó ń tọ́jú mi, ó ń ṣe dáadáa fún mi, èmi àtọmọ.
Kí ni mo ṣe fún ẹ? Mi ò mọbi tó wà, mi ò mọbi tọmọ ọmọ mi wà, mi ò mọ́kú ẹ. Àwọn ọmọ yìí, nǹkan tó ń ṣe fún mi ò dáa, mi ò tún wá lè bá ẹ sọ̀rọ̀ nígbà tó bá wù mí.
A máa wá yọjú sí yín láìpẹ́. Èmi àti ọkọ mi àtọmọ mi náà la máa wá.
Màá lọ sọ bẹ́ẹ̀. Ẹ nọ́mbà tó fi ń pè mí yìí, ṣé wọ́n ló ní?
New number mi lélẹ́yìí. Fóònù tí mò ń lò tẹ́lẹ̀ ó ti sọnù, so mo ti change phone àti line mi. Ẹ má worry, má tún máa pè yín.
Hello? Ah, hello Fẹ̀yìntọ́.
So tó bá yẹ pé mi ìsìn bí ìsìn ó fẹ́ máa ṣàlàyé ràkàtíà fún wọn pé ìyà ń jẹ, mo ṣàlàyé ṣé mò ń fìyà jẹ láàrin èmi àti ẹ̀, ṣe mò ń fìyà jẹ.
Rárá o, ẹ fìyà jẹ mí o.
Ẹ sọ kí wàá ní gbogbo tó fẹ́ máa gbọ̀n lóhùn tó fẹ́ máa sọ̀rọ̀ ká ní mi sókè tí mi bá sí bí sì tó bá bọ́ta òbílẹ̀pọ̀ lè pe mọ́mísí àbí kò pé ẹbí ẹ̀ kọ́kọ́ máa lọ ṣàlàyé ràkàtíà fún wọn pé ọ̀rọ̀ gọ́tà dọ̀tí àbí.
Rárá.
Ó jẹ́ mọ nǹkan tó ń ṣe. Wò ó, tó bá lọ ṣe bálabàlá pé mo kàn lọ jáde, ó lọ ń pé anybody, ó lọ ń pe olúgbọ́n tó lọ ń pa rẹ̀ sá tó wà lọ pọ̀rọ̀ gúnlẹ̀ lọ máa yẹ ká pa ẹ́. Èèyàn mi lápá ń kú fọ̀ máa yẹ kó pa ẹ́ dànù àbórí ẹ yìí. Màá gbà ẹ́ láwọn ìgbà tí kan, ìgbà tí ogójà làwọn tèmi máa ń pè lórí street. Ìgbà tí ogójà tí máa gbà ẹ́ lẹ́yẹ kan, ẹ̀yìn ojú ẹ̀ ó máa súnkì sínú. Àbí wọn lọ gbà ẹ́ létí, etí á máa yọyún ni àbí kó máa wó. Mọ nǹkan tó ń ṣe o, kò sí yẹn mọ́. Gbogbo ayé loving you nǹkan kan yẹn tó kàn lọ wò ó, kò sí yẹn mọ́sẹ̀. Àbórí ẹ̀yin bó ṣe ń wò mí, wò ó ń gbá lórí mi, ó ń gbá lórí mi gan tí ń ṣe wà ṣíṣe wà lórí mi gan. Ajá ti gé mi jẹ, ajá tó dẹ̀ gé mi jẹ police dog ni mọ nǹkan tó ń ṣe o. Wọ́n tó bá fẹ́ ọmọlúwàbí máa lọ ọmọlúwàbí fún ọ̀nì sẹlẹ̀nsẹlẹ̀ tí ò ní sí wà lára tẹ̀bọ̀dì máa gbé ní rẹpọ̀ dùn. Tó bá fẹ́ Romeo, máa ṣe Romeo fún ẹ, máa ṣe lover boy fún ẹ. Tí wọn náà bá ṣe ọmọlúwàbí tó kọ corporate tó gbà pé èmi lọkọ bọ, tó bá fẹ́ máa lọ làwọn ète kankan tó kọ fẹ́ máa lọ gbọ̀nà àgbàrá jáde, máa ṣe wèrè fún ẹni, máa yẹ kó o mọ̀ pé wo orí ń ta mí o, orí ń ta mí, wọ́n ti gé mi jẹ o. But ọmọlúwàbí way is also my way, all way na way. Ó ti yẹ ń sìn nǹkan tó ń ṣe. Èmi ń jáde lọ́n tèmi nìyẹn. Tí wọ́n ti kúrò, ìwọ kan pé anybody kó jẹ́ kí n track ẹ lórí fún mi, kì í rí ẹ̀pọ̀n pa anybody ó ń sọ anything fún wọn. Tí n bá wọlé, tí n bá padà wá bá ẹ, tí n bá wọlé, tí n bá padà wá bá ẹ, ó ti gbọ́n pa ìpadàbọ̀ Àbíjà. So wo fíìmù yẹn, ìpadàbọ̀ Àbíjà, ó ti gbọ́n pa ẹ. Tí n bá wọlé, tí n bá padà wá bá ẹ, ó máa mọ̀ pé nǹkan ṣe ẹ́. Wàá mọ̀ pé ó ṣìyàn ìgbà yẹn ló máa mọ̀ pé òkè eléyìí tó yàn yóò ṣìyàn. Ìgbà tó ń gbowó lọ́mí, ó ṣáà mọ̀ bó ṣe ń ṣe tó ń ṣe pẹpẹ yóò. Ó mọ iye owó wíìgì tí ń fún ẹ, àbó mọ̀?
Mo mọ̀ sá.
Ó mọ̀ àbó mọ̀? Ẹ má jẹ́ ìyá ẹ̀ náà, ìwọ tó gbowó wíìgì yìí, ó wàá fẹ́ sọ́fà, ó máa sọ́fà aláì lọ sọ́fà, wàá sọ́fà. Ó sọ̀rọ̀ ẹ̀ di Mario níbí ni mo máa kú sígbà yẹn tí mò ń náwó fún ẹ ní àwọ̀. Kò sí ẹ mọ́, kò sí ẹ mọ́.
Àbí kí n pín ráìsì òkè bọ́ọ̀lù mọ́. Àǹtí Fẹ̀yìntọ́lá, ẹ ǹlẹ́, àyín ilẹ̀ wà.
Àǹtí Sídí. Mo ní kí n sáré wá nǹkan ṣe fún bàbá ni, ó ń bọ̀ lẹ́nu.
Ráìsì lẹ̀ ń sè àbí kí lẹ̀ ń sè?
Ah, Àǹtí Sídí. Láìsí àti stew náà mo ní kí n sáré sè.
Sáwa náà ò rí ń bẹ̀.
Ẹ má wọ̀rọ̀, ó di dandan ẹ máa rí.
Ẹ ṣeun. Àmọ́ ká mọ̀ parọ́, ká mọ̀ jalè. Ẹ̀ ń gbìyànjú o. Yàsín, ẹ̀ ń gbìyànjú. Ẹ̀yin lẹ́fọ̀ọ́ bọ́, ẹ tọ́jú ọmọ, ẹ fọṣọ, ẹ tún so oúnjẹ. Bẹ́ẹ̀ bá tún ṣèyàn tán, wọ́n ní kẹ́ ẹ tẹ́ẹ̀dì yín lẹ̀. Wọ́n nà yín nílùú bàrà lọ́tùn, wọ́n tún nà yín lórí bẹ́ẹ̀dì. Ẹ̀ ń gbìyànjú. Ń tẹ̀ ń forí tì, ẹ̀ ń gbìyànjú.
Àǹtí Sídí, ẹ kúkú ní ríru tèmi, àmọ́ kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju kí n ní sùúrù náà lọ.
Sùúrù lérè. Ní ìmọ̀ pé ẹ̀yin ni Wizkid kọrin fún. Sùúrù lérè. Ilé ayé ọgbọ́n my story. Ẹ ti mọ tí mò ń sọ. Ṣé ẹ rí ní tẹ̀ ń forí tì? Ó fún búrẹ́dì ni o. Bẹ́ẹ̀ bá tẹ́lẹ̀ sí yóò pa yín lórí o. Orí yín báyìí yóò dènà kan Yàsín.
Àǹtí Sídí, kò sí ẹ̀yin náà mọ̀ pé kò sí kí ìjà kò máa sí. Ṣé ọkọ tí yín láàrin mi àti yín, ọkọ tí yín ò fọwọ́ kàn mí?
Ọ̀rẹ́ sì yóò fọwọ́ kàn mí. Yín tí ni kò súnmọ́ mi. Súnmọ́ mi. Yín ti sọ báyìí ti jù lóòlù kúkú, yín ti lù ní kíní lórí mi. Kí ni ìyún? Kí lè fi ṣeré? Èmi tó ṣe pé ní mọ̀já Yàsín. Mo ti já rìn sìn látàrí Ọbásanjọ́ ni. Nígbà tí wọ́n pe GSM gbà náà mo ti já Yàsín.
Ẹ ní lucky tí yín nìyẹn, ẹ ní lucky gan-an.
Mo ní lọ́kì, èmi gangan ni Lucky Jonathan Yàsín.
Ẹ mọ̀ nǹkan tẹ máa bá mi ṣe ń sìn, ẹ bá mi wò kó má lọ wá lọ.
Àwọn ní sùúrù o, ó ní sùúrù o.
Ọmọ dáadáa ni.
Wọ́n bá nà yín náà yóò mọ wò. Tó bá jẹ́ èmi ní ti dàgbà lójú ẹsẹ̀, ń fọ bàbá mi létí ni.
Ah, Àǹtí Sídí, mò ń bọ̀ ẹ̀jọ̀, ẹ bá mi wò.
Ọ̀rẹ́ ẹ mọ̀ pẹ̀. Ẹ bá kí rẹ́díìsì pé mò ń kí o. Wọ́n ní a máa wo oúnjẹ. Olúwa rẹ̀ mọ tí wọ́n ń ṣe kí n bá wọn tó.
Ẹ ra sà, ẹ ra sà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yeah, mo rántí pé sọ pé fẹ́ rí mi tí má dé.
Oh, yes, but ẹ má jẹ́ kí n hasten yín. Ẹ lè wọlé kẹ́ lọ freshen up, then we'll talk about it later.
No, ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kan náà. Yeah.
Okay, kò sí wàhálà. Lórí ọ̀rọ̀ owó ni.
Oh.
Bẹ́ẹ̀ ni, 2 weeks ago ni deposit ẹ make fún wa ti due, and ẹ mọ̀, I need owó láti run one or two things in the buy. Ṣé get? So mo kàn fẹ́ ràn yín kẹ́ bá mi hasten process tẹ́ máa fi sanwó fún wa. That's all.
Manager, mo fi yín sọ́kàn. Ó kàn jẹ́ pé òkè bí nígbà mi kò kí ń jẹ́ ká tètè rí òkè ọ̀hún.
And then,
Ṣùgbọ́n ẹ má worry, next week lágbára Ọlọ́run. Weekend ṣá, màá sort it out.
oh, weekend.
Yeah, ẹ ṣé gan.
Oh, no problem. And sorry, ẹ má bínú pé ó fẹ́ dàbẹ̀ ni pé mo ń yọnu sọ, but it's the situation on ground. Lórí ọ̀rọ̀ ẹ̀yin àti ìyàwó yín ni. Yes, máa fẹ́ kí ẹ má bá mi ní sùúrù pẹ̀lú wọn. Ṣé rí, tẹ́ bá ti ní fracas báyìí, ariwo yẹn máa ń pọ̀. As a matter of fact, ó máa ń disturb àwọn customers wọn bí báyìí. Some of them even come out, tó máa ti jáde, wọn làwọn fẹ́ check out, ká dáwó padà. And ẹ̀yin náà mọ condition ọ̀nà tó ń ṣe lọ́wọ́ wájú hotel wọn bí báyìí. Àwọn little customers tá a ní, ara manage wọn ni, kò sọ́nà bí báyìí. So àwọn tó ń wá ìfẹ́ tó ń ní sí wa àti pé wọ́n rí pé service wa wà okay, òun náà ṣe fi wá sí bí báyìí. But tá bá lọ jẹ́ kí ariwo ẹ mọ̀, so ẹ sá sá.
Manager, manager, manager. Ibi tẹ́ sọ̀rọ̀ dé ó ti yé mi. Ẹ̀yin náà mọ̀ bí ọ̀rọ̀ àwọn obìnrin ṣe máa ń rí. Especially ilé ìtẹ́rí tèmi gbé dání kó jọ wèrè kó jọ dìgbòlugi ni. Òun ló máa ń jẹ́ kí n pariwo. Tẹ́ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí pé mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán normally.
I'm sorry, I'm sorry.
So, òun ló máa ń jẹ́ kóhùn mi lọ sókè. But ẹ má worry, màá yí sílẹ̀.
No problem. No problem. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Mo fẹ́ sọ nǹkan kan fún yín ni.
Ó ti wá jẹ́ táìmù tí mò ń jẹun ló tún fẹ́ sọ̀rọ̀. Ṣé bó ṣe fún mi lóúnjẹ ń sìn, ó tún fẹ́ kó dénú mi ni? Àbí ò làbọ̀rọ̀ fún ni lóúnjẹ tó fògùn yàgbẹ́ sí? I'm not getting it. Àsọ̀rọ̀ ẹ lọ́mọ ń gbọ́.
Lórí ọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì táwa yìí, ẹ wò ó, ṣé kí n má parọ́ fún yín, ó ti sú mi. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú hòtẹ́ẹ̀lì yìí. Ẹni mọ ọmọ tí mo gbé dání kò yẹ kí ó tiẹ̀ wà expose sáwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Òun ló ṣe sọ pé ilé tẹ sọ pé ẹ fẹ́ bá wa get yẹn, pé kẹ́ lè ká lè move lọ síbẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Àti pé ọkọ mi, I swear I miss you. Tó bá ní nǹkan kan tí mo ṣe tó dàbí ẹ̀ṣẹ̀, please forgive me. I want the Dipo I used to know back in my life. I want you back. This is not the Dipo I know. Dípò mi kọ́ leléyìí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What changed you for? My life is so, so bitter. I'm in pain. Please, come back to my life. I love you so much.
And who is not making you happy? I said who is not making you happy? You must be stupid. Idiot. Bullshit.
You treat me like a slave, like a modern slave. Ìwọ ń fìyà jẹ mí, ìwọ ń ṣe mí bí ẹrú.
Rọra o. Ọjọ́ tí mo ti ń ròkun kò gbẹ rí. Ọjọ́ tí mo ti ń rọ́ṣà kò gbẹ. Mo fi dá ẹ lójú pé títí ayérayé ìfẹ́ ẹ̀ ò ní gbẹ nínú ọkàn mi.
Are you serious?
100% serious. Ojoojúmọ́ nífẹ̀ẹ́ máa máa gbòòrò. Owó ló wọ́pọ̀ jíire. Tó bá wọn Àrẹ̀sà kó má jíire. Tí Fẹ̀yìntọ́lá mi bá ti ń jí lójoojúmọ́, I'm fine. Ìwọ kọ̀ bá mi wò. Báwo ni mo ti fẹ́ ṣe ilé ayé mi tí ó bá ti fi ẹ nínú ayé mi? Látijọ́ tí n ti mọ̀ ẹ́ ló ti dàbí ìmọ́lẹ̀. Because nígbà tí mo ti mọ̀ ẹ́ ṣe ló dàbí pé mo wà nínú òkùnkùn. Ìwọ gan ni ìmọ́lẹ̀ tó tàn sínú ayé mi.
Please, so nǹkan tó ń try láti sọ fún mi pé mo lè trust ẹ.
Of course.
Ọ̀la mi, jọjú rí. Níbo ló ti kọ́ gbogbo ẹ̀wà èdè tó ń sọ yìí tó fẹ́ kí orí mi bẹ́, like orí mi ti wú jù?
Meanwhile, irú ẹwà èdè báyìí kò kí ń ṣe nǹkan tí wọ́n máa ń kọ́yàn. Torí nínú orí lọ́gbọ́n gbé.
Baby.
Àtinú ọkàn mi ló ti ń wá because nǹkan tó wà lọ́kàn mi gbogbo ni mo ń sọ jáde. Yes, baby.
I love you too. I love you so much.
I love you more than you do, you know. I'm very sure.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ó dà pé mo mojú rí.
Látọ̀dọ̀ lọ́yà.
Yeah.
Wọ́n ní kí n fún yín.
Kẹ fún mi.
Bẹ́ẹ̀ni. Ó dàbọ̀.
Sọ̀rọ̀, kí ló ló fẹ́ rí mi fún?
Mọ́mí, mo wà nínú ilé nísìnyí, èèyàn kan kọlẹ̀kùn. Ó ní láti ọ̀dọ̀ lọ́ọ̀yà. Ó wá fún mi ní lẹ́tà yìí. Ìgbà tí mo máa ṣí lẹ́tà yìí, mo wá rí pé quit notice ló wà ńbẹ̀ mà.
Ẹ bàtí lọ́ọ̀yà sọ fún mi pé àwọn òrówó pa wọlé, mo lè ní well, kán lé yín lọ sọ́run.
Ah!
Yes, kán lé yín pa ni.
Ah! Mọ́mí, ẹ jọ̀ọ́.
Ṣé o fẹ́ ṣorí burúkú? Kí ló ń kúnlẹ̀ fún mi fún?
Fi ẹlẹ́dàá yín bẹ̀ yín.
Pé kí ni?
Mo fi ẹlẹ́dàá yín bẹ̀ mí, ẹ ṣàánú mi. Kò síbi tí mo fẹ́ lọ.
Kò máa gbélé ọ̀fẹ́ lọ. Kò síbi tó fẹ́ lọ báwo?
Ẹ ṣàánú mi.
Ṣé olórí burúkú nìyá alájà ilé ni?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n lọ.
Kọ́kọ́ tí kọ́kọ́ sún dànù.
Mọ́mí, ẹ ṣàánú mi. Kò síbi tí mo fẹ́ lọ, mi ò lẹ́ni.
Wàá lọ, ó máa lọ.
Mọ́mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Já! Ọ̀yà ìta.
Lẹ́yìn ìgbà tí big mummy lé mi jáde kúrò nílé, mo di èrò àyíká ilé Ọlọ́run. Àyíká ilé Ọlọ́run ni mo wà títí tí mo rí dájú pé mò ń gbàdúrà láàárọ̀ lọ́sàn-án wípé kọ́lọ́run tiẹ̀ sọ mí láyọ̀ àti àlàáfíà. Bó ṣe di ọ̀sán ọjọ́ kan nìyẹn, nígbà tí mò ń ṣe àdúrà lọ́wọ́, lọmọ bẹ̀rẹ̀ sí ní mú mi. Gbogbo àwọn ará àyíká dìde sí mi. Wọ́n gbà mí lọ́wọ́, wọ́n gbà mí lẹ́sẹ̀, wọ́n gbé mi. Ó di ìyàrá ìbímọ sí. Ìyàrá ìbímọ sí ni mo bí Ìfẹ́ Olúwa sí. Bí mo ṣe rìnrìn àjò mi nìyẹn.
Sis, ìgbà tẹ́ bímọ tán, kí ló dé tẹ́ tẹ̀lé mọ́mì yín lọlé?
Ohun èmi náà kì í tẹ̀lé wọn. Àmọ́ ìtìjú ni ò jẹ́. Nítorí wípé èmi fúnra ra mi mọ̀ nínú ọkàn mi wípé mo dá ojú tí mọ̀mísí mi ládùúgbò. 'Cause kò yẹ kó jẹ́ irú èmi yìí ni irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí.
Ẹ wo, àkọsílẹ̀ ti dúró. Ṣé dẹ rí? Àrírí eléyìí rí. Irọ́ ni o, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Èmi ìbá ní pé kẹ́ padà lọ sọ́dọ̀ àwọn parents yín. Because mi ò nífẹ̀ẹ́ sí bí ọkọ yín ṣe máa ń nà yín. Ẹ wo nǹkan tọkọ sọ yín dà. Look at your face. Eh? Ọkọ yín ò tiẹ̀ kí ń rò pé ní kókó lọ́wọ́. Ìyẹn gan ló tọ̀, ó máa ń bother mi. Báwo lẹ ṣe tẹ̀lé wọn débi? Like, how?
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, nígbà tí mo bí Ìfẹ́ Olúwa tán, ó yọjú sí mi ní church. Ó bẹ̀ mí, ó make promises pé from now on o, òun máa máa ṣe dáadáa sí èmi àti ọmọ, pé òun máa gba ilé. Ilé tó sọ wípé òun gbà ló ní òun mú wa bọ̀. Tó fi wá di wípé mo bára mi ní ibi báyìí.
Ẹ wo sis, èmi ò bá ní kí kẹ́ padà sílẹ̀ o. Ẹ wo, ẹ má jẹ́ ká torí ìtìjú ká ṣera wa léṣe. Your life is very important for the sake of this child. Ẹ jọ̀ọ́, please go back home. Ẹ jọ̀ọ́, ẹrù tọmọ yìí, ẹ jọ̀ọ́.
Wọ́n bá fi kán Olúwa rẹ̀ ní ọkùnrin rẹ̀. Gbogbo kìíní tuntun láwọn fọwọ́ lójú.
Sídì, kí wọ́n dé tó pẹ́ báyìí?
Mo sọ àwọn èèyàn kí n tó kọjá ní ìfẹ́ kí wọ́n rí mi pé mo wọ bí.
Ó ti jẹ́ kí n dúró jù, ó ti jẹ́ kí n dúró jù.
Ẹ̀gbọ́n mi mo gbọ́ yín.
Sídì, Sídì. Sídì, Sídì.
Ẹ fi mí lẹ̀. Kí ni nǹkan náà? Kí lẹ fẹ́ sọ? Ní tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ ẹ sọ.
Sídì, kí ló ṣe ẹ́? Ṣé o ò fọ́ fún mi ni?
Mi ò fọ̀ fún yín yàsín.
Sídì, ò fọ́ fún mi.
Yàsín.
Mo nífẹ̀ẹ́ ni. Sídì, nínú gbogbo àwọn tó wà lóòótẹ́ yìí, ṣáwọn yẹn, wọn ò dá tó ẹ o. Ìwọ ló fine jù. Ìwọ ni mo fọ́ fún.
Kí ni ìyẹn?
Mo fẹ́ gbé ẹ débẹ̀ ni.
Ẹ fẹ́ gbórùn mi látẹ̀yìn. Ẹ fẹ́ kí n wà lókè, kẹ́yìn wà nísàlẹ̀, kẹ́yìn wá máa lọ sókè, kẹ́yìn máa lọ sókè, kẹ́yìn máa lọ sílẹ̀. Yìí ṣe yàsín.
Kí ló tó ń ṣe báyìí? Ó dẹ̀ gbọ́ nǹkan tí mo tẹ̀ ń try àti sọ fún ẹ. Ẹ́ jẹ́ kí èmi jẹ́ Wizkid, kí ìwọ jẹ́ Tiwa Savage. Kájọ máa ṣe bẹ́ẹ̀ yẹn, ó yẹ jẹ́ kájọ lè lọ, má tọ́jú.
Ẹ wò ó, mi ṣe yàsín ṣe ṣe.
Ah!
Ibi tẹ́ ẹ lọ ń gan lẹ ti rógẹ̀tì rọ́ǹgì.
Sórí Sídì. Báwo?
Wíṣíìdì tẹ́ ẹ sọ ní ìsìn Tiwa Savage jù lọ. Mi ò mí ní pé ìṣẹ̀rù yín, mo há jù yín lọ.
Ẹ mo kàn fi ṣe example ni. Tiwa Savage lè ju Wizkid lọ tòótọ́, ṣùgbọ́n ní scenario tó wà nílẹ̀ ìsìn, èmi ni supervisor, ìwọ dẹ̀ ní staff mi ló jẹ́. So tá bá ní ká jọ ṣeré, ó máa jọ lọ́pọ̀. Sídì, kí ló dé ò ṣe báyìí?
Ṣé ẹ rí ẹ̀hún kí ni wọ́n ń porúkọ rẹ̀ Don Jazzy? Ó tó sinmi ìgbà ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ, ó tó sinmi ìgbà ni. Tó yẹ pé ní àwọn èèyàn ń bẹ ní DM rẹ̀, ó tó sinmi ìgbà.
Sídì, kí ló dé tó ń tàn rẹ̀? Má mọ rẹ ní gan-an, ó já náà. Ṣé bí wọn lọ máa sọ pé ó já? Sórí Don Jazzy bó ṣe wà yẹn, ó máa dúró obìnrin tó máa lórí DM ẹ̀. Ṣé o máa dúró àwọn obìnrin tó máa ń post daily? Má lọ bẹ́ẹ̀, ìfẹ́ tó jẹ́ tòótọ́ gangan ni kò bá lọ. I love you. Ah, wọ́n ṣe báyìí náà. Ṣé kí n sọ language tó gbọ́ kó lè? Ah, ó ṣe báyìí, ó dẹ̀ ń ṣe dẹ́ni kó mọ orin tá à ń kọ. Mo nífẹ̀ẹ́ rẹ ni.
Mi mọ̀ pé
Sídì, jẹ́ ká jọ play love kò yẹ. My love, my darling.
ẹ fi mí lè òjì kí ni?
Ah!
Ẹ fẹ́ fi lọ́fín yọ, ẹ fẹ́ fi lẹ́yìn mi mọ́lẹ̀. Kí ni? Ẹ wò yìí fọkànsẹ̀ pọ̀n yín. Ẹ má fi mí lé ẹpọ̀n.
Sídì, èmi fẹ́ fi ẹ́ lẹ́pọ̀n. Níwọ̀ tó jẹ́ pé mo kàn sọ pé kò kàn mọ wọlé bed, ká kóná bú ẹ̀, ká dáná sí ẹ lára, kí n tọ́ ń bébí ẹ kó lè mọ bó ṣe ń lọ, kó mọ pé èèyàn gidi bẹ́ẹ̀ ní nǹkan pọ̀ ló ń ṣe pé ló ń gara. Kí ló ṣe ẹ́? Ṣé ìwọ paná ojú kan fìkan rìnà náà ni ò ń gara tó báyìí?
Nígbà náà wàá
Máa make sure pé mo wà pẹ́ fún ẹ nínú hòtẹ́ẹ̀lì.
ẹ̀yìn àmọ́ fojú kẹ́lẹ́ ẹ wò ó.
Máa kí ni? Kí ló fẹ́ ṣe? Ah!
Yà sí fọmọ yín lórí yín.
Èmi wàá fọmọ mi lórí.
Nínú mo sọ
Màdé
kájẹ́ mọ̀ kó rí ibú tẹ fẹ́ bá mi sọ èmi ọ̀wà wa.
Sídì, ṣé òun lọ ń sìn nìyẹn?
Ẹ kó fò lọ kẹ́ ẹ kó sì lọ.
Sídì, òun lọ nìyẹn. Ọmọ ẹ kò sí èrè First leg lọ nìyẹn. Return leg máa wà. Ìwọ wàá sì já mọ́ mi lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú records wa? What's going on here? Why so much debt? Too many deficit. Kí ló dé? Ṣé fẹ́ run hotel down ni? Kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Ìgbà tí mo go through record yẹn, sir. Owó tó pọ̀ jù ń bẹ̀, owó Mr. Dipo ni o. Bill tí wọn is about 150K, sir.
The same Mr. Dipo.
Yes, sir.
Tí mo fún ní discount. Kí ló dé tó wà lè san gbèsè wọn? Ṣé wọ́n fẹ́ run wá bíbá yìí ni? Ṣé wọ́n wá yàrá wọn?
I know, sir. Wọn ò sínú room rárá.
Excuse me, sir. It's been a while tí Mr. Dipo ti wá bíbá ẹ̀. Ó ti péjọ́ mẹ́ta, àwa náà kò rí wọn.
You mean Mr. Dipo jẹ wá lówó? Wọn ò dẹ̀ wá sí hotel.
Bẹ́ẹ̀ ni, sir.
Now, Feyi, you should know about this. Kí ló tó report fún mi?
No, I'm not aware, sir.
Feyi, even if tí n bá sọ nǹkan fún ẹ, it's within your jurisdiction láti go through records wa and give me feedbacks.
No, because tẹ bá ti ń sọ̀rọ̀ sáyẹ̀ kí n pè mí sí conversation yẹn. No, I don't know.
Àbọ̀ wa bá lọ́rọ̀ yẹn. Sidi.
Yes, sir, mo ń gbọ́ yín, sir.
Sidi, mélòó lòtẹ́ẹ̀lì yìí? Yàrá mélòó gan la ní? Eh? How many rooms do we have here? Táwọn lodgers máa complain pé wọn ò nu yàrá dáadáa. Tó bá wọnú yàrá, wọ́n máa bá dust lórí chairs. Even sometimes orí igi bed. Kí ló ṣẹlẹ̀?
Yes, mo máa ń pín ní àwọn yàrá wọn dáadáa. Ìgbà míì kan mọ́ àmọ́ bá mọ́ bu gbogbo rẹ̀ tán, mo máa ń ti mọ́ gbogbo abẹ́ bẹ́ẹ̀dì tí ń kó àwọn ọ̀rá tí wọ́n bá lo, àwọn ọ̀rá tí wọ́n máa ń lò ń kó gbogbo rẹ̀ jáde. Ìgbà míì ń yà kanú rẹ̀, ń fọwọ́ sí kinní funfun báyìí, ń wò bóyá èyí tí wọ́n lè lò fún sórógètì mẹ́mẹ́.
Sidi, you're stupid.
Bẹ́ẹ̀ ni sà, ẹ lè parọ́ mọ́ mi. Wọ́n máa ń pín ní dáadáa.
Ṣé nǹkan tí mò ń bẹ́ sọ nìyẹn? Mo ní kó lọ nu yàrá, then o máa lọ mú semen àwọn èèyàn. Wọ́n máa wò ó.
Ní smell mo pín ní ni.
Kí ló ń pa ẹlẹ́kùn sìn? Tílẹ̀kùn bá ti mú ẹ lọ́wọ́, wàá máa sunkún, wàá máa sunkún. Kí ló ń pa ẹlẹ́kùn?
Iná ni mo sọ, wọ́n ní mo smell.
Sidi, you are a nitwit.
Ah, ẹgbẹ̀rún àpò ọmọ bínú sẹ́ mọ́ sẹ́kì mi. Ṣùgbọ́n sọ pé ó ti lérí mọ́ mi. Ẹ dákun sà.
Just leave here.
Ah, mo mọ̀ ẹ́ ṣùgbọ́n sì sọ bí òun wí bẹ́ẹ̀.
Ẹ padà sí duty post yẹn.
Àwọn tó mọ Mr. Ẹ mọ Mr. Dipo fẹ́ ní gbowó lọ́wọ́ Mr. Dipo.
Sir?
What's all this now?
But ẹ̀gbọ́n ẹ̀dùn, ta ló ń fi calls disturb yín látàárọ̀ yìí?
Àwọn mánéjà kan ní jàre, ó fẹ́ràn kó máa tọrọ owó lọ́wọ́ mi gan, ó ti sú mi. Tó bá fún lówó lónìí, á tún béèrè owó lọ́la. The funniest part ni pé tó bá ń pè mí tí mi bá gbé, ó máa máa pè lọ́bẹ̀ẹ́ ni.
Wọ́n tún ti débí.
Àwọn ni?
Àwọn urgent 5K. Can I see 10K? My baby has not eaten. Ẹ wẹ̀ gbọ́n. Ṣé ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín? Wọ́n kàn máa disturb peace yín ni. Ok, ẹ tún wò wọ́n tún ti ń pè báyìí. Ó ti ń pè náà. Ẹ pé block ẹni kẹ́ lè ní peace of mind. Àbí kí ló ní mo sọ? Ẹ block ẹ.
Hey, but babe, àwọn ọmọ ojú ọ̀rọ̀ láriwo ló ń pè ẹ́ náà. It's disturbing me. I don't like it.
Baby, ó ti sú mi. Àwọn yẹn ni ìwọ náà máa fi mọ àwọn nǹkan tí mò ń face. Àwọn èèyàn tí mò ń fún lówó pọ̀ káàkiri torí ojú àánú mi ni. Àwọn èèyàn tó bá ti rí pò kọ ní change díẹ̀ kékeré lọ́wọ́ báyìí, wọn ò ní gbọ́, wọn kàn máa máa tẹ̀lé ṣóṣòṣò káàkiri nítorí pé mo fún nọ́mbà mi ń sìn, mo ti jẹ̀bi.
Ṣòrí báyìí, eh? Reason tó yẹ kó fẹ́ mi sílé lélẹ̀ so that má lè bá put a stop to all of this torí wọ́n affect me now. Eh? You're supposed to be mine alone. Kò yẹ kí àwọn intruders kankan máa wọlé. Wọ́n bí mi nú, I'm getting pissed.
I know, right, baby? I'm sorry.
Wisdom.
I can't wait because I can't do it alone. Ọlọ́run, mo ní èèyàn kan tó máa bá mi handle gbogbo nǹkan yìí.
I'm here for you, babe. I'm here for you.
I know. I'm here for you too, baby.
Madam, nǹkan tí mo ti rẹwà rí yín, mo ti ń pe ọkọ yín láti ìrọ̀lẹ́, wọn ò gbé call mi. The same thing náà lánàá mo pè wọ́n, they didn't pick my calls. Owó tí ọkọ yín jẹ wá bí báyìí, ó ti kọjá owó, ó ti di gbèsè. Mo dẹ̀ pè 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 pè, wọn ò gbé calls mi. Apart from the first month tẹ́ ti wá lodge sí bí báyìí, lọ́kọ yín ti sanwó last.
And this is the third month ten ló lọ yìí. Ẹ dẹ̀ mọ̀ a lot of things tá à ń run bí báyìí. Logistics wà ń bẹ̀, generator wà ń bẹ̀, àmàrà diesel sí. Eh? We have our staffs here, we need to pay them. Mo dẹ̀ tún wá ń pè wọ́n sìn, mo dẹ̀ ignore calls mi, wọ́n ò gbé call mi. It's not fair.
Manager, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tó dá yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ wò ó, láàrin mi àti yín àti Ọlọ́run, mi ò mọ anything nípa ọ̀rọ̀ owó tó wà láàrin yín àtọkọ mi. Mi ì mọ̀. Kò sọ anything fún mi, wọn ò jẹ́ kí n mọ nǹkan kan. Mi ì mọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
It's okay, madam. Mo kàn ní kí n béèrè lọ́wọ́ yín pé tó bá ní any other number tó ń lò, I understand, tí mo lè pè wọ́n sí, bóyá lè tó wà lọ́wọ́ mi, bóyá fóònù yẹn ò sí lọ́wọ́ wọn, bóyá ẹ lè fún mi so that mi kàn máa pè wọ́n so that ká lè sort it out.
No, no, no. Wọn ò ní any other number. Ẹyọ kan tó ń lò náà nìyẹn. Line kan ṣo náà lọ ní ọ̀n ní mi.
That only line tí a ní lọ́kàn yín ni.
Bẹ́ẹ̀ ni.
Ó mi pé wọ́n mọ̀ mọ̀ sí ni now. It doesn't make sense. Wọ́n dẹ̀ mọ situation wa bí báyìí. He knows what we are managing here. Wọ́n mọ nǹkan tá a managing bí báyìí. Àwọn customers tó ń wá bí báyìí, ìfẹ́ tó ní sí wa ni. So we try as much as possible to give them the hospitality that they deserve. But bó ṣe ń treat wa yóò bọ̀ sí. Tí every other lodger tó bá wà bí báyìí, tó bá ń ṣe bó ṣe ń ṣe yìí, ẹ̀jọ̀ tó lọ́hùn, ṣe business ò ti close down.
Ẹ wo, manager, ká ní mo lè bá wọn sọ, like ká ní mo lè pe ọkọ mi lórí fóònù kí n explain gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí fún wọn, kò bá dáa.
Huh?
Àmọ́ mi ì lè sọ.
Madam, it's okay. Ẹ̀gbọ́n, ẹ̀yin náà ẹ wà considerate pẹ̀lú mi now. At least ẹ consider pé oore ni mo ṣe fún yín. Ẹ jẹ́ wá ń gbèsè, mo ní kẹ́ sún. Ẹ wo bẹ́ẹ̀ yín sọ̀rọ̀.
Ṣé olórí burúkú ni ẹ ní? Kí ló lè tó gbogbo eléyìí? Mo ní tí mo bá ti lówó mo máa fún ẹ. Bá ó lè farabalẹ̀ náà.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ yé ṣépè fún mi. Ẹ jẹ́ wá lówó bí báyìí. A ní kẹ́ san owó, èpè lẹ́ fi ń dá padà fún mi. It's not fair.
Apá dẹ̀ ló máa pa ẹ bó ṣe wà yẹn. Mi ò wá ní fún ẹ ní owó kankan. Owó tí mo promise ẹ pé mo fẹ́ fún ẹ yẹn, mi ì ní fún ẹ lówó yẹn mọ́. Nǹkan tó bá fẹ́ ṣe kó lọ ṣe.
Ẹ̀gbọ́n, ẹ stop ẹ̀. Kì í ṣe ọmọdé lẹ́ ń bá sọ̀rọ̀ náà. A ní kẹ́ sanwó, ẹ̀dẹ̀ ń ṣépè fún mi. Tẹ́ bá ti lówó lọ́wọ́ ní kẹ́ sọ. Ẹnu ẹnu iná lẹ máa ń níbi ìtajà kàrà. Pay our money. Ẹ ti wá ń gbèsè bí báyìí. Owó la fi ń run company bí báyìí now. Ah ah.
Kò sígbà tí mọ́tò ní pa ẹ bọ̀bọ̀. Kúrò lórí fóònù fún mi jọ. Mi mọ nǹkan tó máa ń ṣàwọn èèyàn.
Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Olórí burúkú máa ṣàǹfààní bọ̀bọ̀ yìí. Kí ni mò ń pọ́nlé fún? Eh? Haven't I been fair enough? Ṣé mi ti try ni? Some days ago, mo lọ bá yàwó ẹ pé okay o, the situation tá n pass through lélẹ́yìn hotel. And I expect the wife to have given him feedbacks. And at the end of the day, kí ni mo wá ṣe ń sìn? Sanwó mi, ó lè ṣe pè fún mi.
Bọ̀bọ̀ yìí ó ń béèrè owó lọ́wọ́ mi pé kí n jọ torí Ọlọ́run kí n assist òun. Mo fẹ́ ṣe business kan, mo dẹ̀ sọ fún ẹ pé okay, 200,000 wà lọ́wọ́ mi. Gbàdá ní má worry, pè mí anytime later, máa fún ẹ ₦200,000 sí. Kò jẹ́ kí n gbádùn láti gbà yẹn. Èmi ṣáà ni mo fẹ́ fún ẹ lówó, èmi ni màá sọ pé okay o, má worry, ó ti tó time báyìí, ó yá send account number ẹ.
Baby, ta tún nìyẹn náà? Ta ló fẹ́ bà mood ẹ jẹ́ fún mi báyìí?
Darling, kò kí n ṣe ẹni tó mọ̀ jàre. Bọ̀bọ̀ kan ni, mo kàn mú bí àbúrò sọ, ó dẹ̀ sọ fún mi pé okay, ó need help, mo dẹ̀ help ẹ. Okay, owó tí mo fẹ́ fún sí mi tí ní time láti fún, like because mò ń wò wá ìpèsè ní yìí ṣó máa mọ̀ rí. Kò jẹ́ kí n gbádùn láti gbà yẹn. A kàn máa fi fóònù máa lé mi káàkiri lójoojúmọ́.
Níbo kí ló ń ṣe àwọn ọmọ tálákà igun? Kí ló ń ṣe wọ́n báyìí? Ṣé wọ́n fẹ́ da yẹ̀pẹ̀ sínú gàrí mi ni?
I'm just tired.
Babe, you promised me 500K. Eh? Pẹ̀lú mood tó wà ń sìn báyìí, mi mọ̀ bóyá wàá ṣì lè fún mi mọ́.
Mo rántí ₦500,000 yẹn. Ó mọ̀ pé mo cover ẹ̀ now, baby. Mi ò rí máa fún ẹ ní ìyẹn kí n ṣe wàhálà. Hmm?
Thank you, baby.
You know I'll do anything for you. Like anything.
That's why I love you.
Love you more.
At least you're smiling now. Ṣé ká wọnú ilé àbí kò fẹ́ jẹun? Which one do you want?
Mood mi ó ń ṣe mí bí kí n rẹ́rìn-ín, ó ń ṣe mí bí kí n lejú. So, boy ti bà mood mi jẹ́, mo really sí in good mood báyẹn báyẹn.
Okay. Transfer bí cash?
Yeah, transfer.
That's fine, ma. Ẹ jọ̀ọ́ máa ṣé ẹ̀yin lẹ fẹ́ ṣe transfer yẹn ni àbí son mi?
Kí ló mean by that? Ṣó jọmọdé lójú ẹ̀?
Ṣé wọn fowó tọ́ ẹni àbó òríyàn? Can you imagine that?
Babe, ìwọ má dààmú ara ẹ̀ tiẹ̀. Jọ, ṣé mo kéré ni? Dá mi lóhùn, ṣé mo kéré ni? Àwọn big big six, àwọn big big mama, àwọn yẹn ni mo ń deal pẹ̀lú. Àwọn tó jù ẹ lọ, àwọn yẹn ni mo bá deal. Bí o lánàá ìgbàgà báyìí sí oní ọmọ wọn. Àlàyé fún mi ní àṣà, àṣà àbù kí n ṣe. Fún mi ní àkáǹtì.
Kí ló mú ẹ tó ń gbọ̀n? Ìtàn ní kò ṣọ ò ṣọ, kí ló mú ẹ? O ò rí irú ẹ̀ rí. Ọ̀gbẹ́ni dáhùn.
Bó ṣe ń wò bí throwback Ìyábọ̀ Òkò. Báǹkì wo tún relé báyìí? Báǹkì wo leléyìí?
Receipt. Ẹ ṣé sir.
Okay.
Okay.
Fún àǹkì.
Ah, I'm so sorry, ma.
Mi jébèlè.
First turning by the left. Ah. Room 102.
Ṣé first turning by the left ni àbí right by the left? Ẹgbẹ́ ló ń sọ báyìí kò yé mi.
Room 102, ma. Sir.
Room 102. Okay, babe.
Enjoy your stay, ma. Ah, ẹ pẹ̀lẹ́ ma. Ẹ kú àtàárọ̀. Ah, kí ló wá dé tẹ́ pẹ́?
Ẹ wo, wọ́n tó attend sí mi lẹ́nu ó pẹ́. Ẹ wọ́n tó jẹ́ ń pẹ́ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ fún mi kìkì tí ẹ lè kọ́kọ́ lọ ṣanra fún ọmọ mi, èmi gan fẹ́ ṣanra.
Kí lẹ wí?
Kí?
Manager ní kí n má fún yín kẹ́, ó ti fún mi ní instruction yẹn.
Kẹ má fún mi kí. Kí ló ṣẹlẹ̀?
Ah, instruction tó ń fún mi ni mò ń follow ma.
Madam, wọn ò ní lè fún yín ní kọ́kọ́rọ́ room yẹn. Yes. Because ọkọ yín jẹ wá ń gbèsè. Wọn ò dẹ̀ sanwó wa. Àdìgbà tí máa put call through sọkọ yín, you need to listen to the series of derogatory statements tọkọ yín make sí mi. They were absurd, appalling and preposterous. Ṣé àwọn ló dá wa lóko òwò ni? The last time tí mo wá bá yín, mo sọ fún yín pé we run a whole lot of logistics here. I'm a diesel sí generator. We pay our staff here. We run our maintenance here. At the end of the day, tí gbogbo lodgers wa tó bá ń portray or tó bá ń behave in the manner tọkọ yín ṣe ń behave, then this hotel is going to run down within the shortest period of time. Kí ló dé? Ẹ mọ̀ kí mi kì í bínú. Ọkọ yín sọ̀rọ̀ sí mi anyhow. And the way I'm looking at things, he's not even ready to pay. No, it's okay. Ẹ ní láti bẹ̀ mí. Kò lè fún yín ní kọ́kọ́rọ́ yẹn. And not only that, kò lè fún yín ní kọ́kọ́rọ́ yẹn. Madam, you are not taking a pin. Read my lips, man. You are not taking a pin out of that room tí ọkọ yóò bá san the last penny tó ń jẹ wá ń bí báyìí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mánéjà.
Ẹ mo ti gbọ́ yín mà, I understood you. Ẹ ti bẹ̀ mí, ẹ dẹ̀ ti fi Ọlọ́run bẹ̀ mí. Ẹ ṣe wá rí Ọlọ́run tẹ́ fi bẹ̀ mí yẹn, òun ni kẹ́ bọ́ síta, kẹ́ wòkè, kẹ́ pè kó lè pèsè owó fún ẹ̀yin àtọkọ yín, kẹ́ lè fi san gbèsè tẹ́ jẹ wá ń bí báyìí. Yes. It's okay, ma. Màá fẹ́ kẹ́ bọ́ síta torí mi ò ní fẹ́ káwọn lodgers wa kan bá ro scenario yìí. Ẹ kàn bọ́ síta náà.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n bọ́ síta, ilẹ̀ ti ṣú, ẹ jọ̀ọ́.
Madam, ẹ bọ́ síta. Mi ní fẹ́ pé security fún yín. Ẹ bọ́ síta.
Ẹ bá mi bẹ̀ mánéjà.
Ẹ pẹ̀lẹ́.
If we continue like this, this hotel will stop running.
Yes, sir.
Can you just imagine?
Yes, sir.
You can imagine.
Yes, sir.
You can imagine.
Very well, sir.
Kò kéré. Ooh, kò kéré.
Ẹ ǹlẹ́ àǹtí Tẹ̀yìn.
Àǹtí Sídì.
Ẹ wá bí kan kẹ́ ẹ lọ sùn sí. Bí ìbá ṣe ti mọ́níjà tó gẹ̀gùn síta ní ìsìn, pẹ̀lẹ́ bébì sí, pẹ̀lẹ́. Màá ní kẹ́ ẹ lọ sùn sínú yàrá tá a ti máa ń fọṣọ. Àmọ́ mọ́níjà ọyọ mi iṣẹ́ ni.
Ẹ ṣé àǹtí Sídì, ẹ ṣé gan.
Ọ̀rẹ́ yín fèyí ó sì sìn lé báyìí. Kò bá ẹ̀pù yín. Mọ̀ sí o, àbí àmọ́ kò rọ̀ ọ́ mọ́.
Ah, ẹ ṣé àǹtí Sídì, ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Mo lè wàá sùn báyìí. Torí bí mọ́níjà bá bá yín àyín wọ́n mọ̀ bínú náà tún ni.
Ẹ máa wọ̀. Ó yé mi, ẹ̀yin ẹ má ṣe yọnu. Ẹ ṣé. Kò sí wàhálà.
Ó ti rẹ̀ mí.
Bí stop now. Bí máa sọ fún mi pé ó ti rẹ̀ ẹ́. Àti ṣe nǹkan kan ó rẹ̀ kẹ̀.
Odogu, look here now. Alpha. Hey, bros, you dey go that side.
Hey.
Hey, baby.
Hey. Ah ah. Ọmọ. Ah ah.
How this one dey o?
How much be your money?
I no do am o. Na 20 pali.
Wetin happen? I go that one buy ni. Follow me talk. How much be your money, Joe?
Come here, come pay 10 kwa now.
For which one? Eléyìí ti dálẹ̀ náà.
You know darling, come pay 10.
For wetin?
Pa.
Ẹlẹ́. Wetin dey happen now?
Odogu, you no dey feel am. You no dey feel am.
Better
Hey. Ah. Hold on, please.
Wetin happen? No start rubbish o.
Joe, Joe, please just give me 1 minute.
No start rubbish o. Wetin happen? Olosho, you don start abi? You don start.
Hey.
Na me talk say me no get original yansh.
Ọmọ tán. Ah ah.
How far na? My money na 15 pa.
Iye tí ètò fẹ́fẹ́ gbà ẹ́ ní àwọn ọmọ ọ̀tá ẹgbẹ́.
Ah, you know me na.
Too like money. Oh, my toto don wet. You sure say you get condom inside that room? I get. Ah, wetin happen? Why you dey look us like this? Ah ah. I know be say you get dick so.
E dey pain you. Where dey go, customer? Alaye, calm down. Wetin dey happen na? You just dey show, dey show. Wetin dey happen?
You no dey get respect for person again, abi? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ọmọ mo fẹ́ múṣẹ́. Sandra, wetin be that your name? You know say I dey warn you.
Alaye, calm down. Na make I chache come back. Write am down. Customer, mo dey go.
You no be that one you suppose talk wey your nyash be like watermelon.
Come on, let's go.
Oga, take a surprise.
Talk about what?
Já sọ̀rọ̀ owó, já sọ̀rọ̀ kudi.
Come on, you don't need to know your value of yourself. You are too much.
Ọ̀gá mi ò gbọ́ payá. Owó mi ló matter.
Okay, what do you want? What do you want?
100 b.
Ah. Come on, we are good to go, man. Like, I can do anything because of this.
I dey ground for you.
I trust you. Hey.
Tán bàbá ẹ̀.
What's going on here?
Irú ọ̀rẹ́ fílẹ̀ wọ ẹ máa wọ́n ti yín o. Ó mọ̀ nǹkan tó yẹ kó ṣe o.
Òpònú lélẹ́yìn náà, wàá kọ́ máa ṣe bí náà.
Ṣé mi ló pò ní?
Kí wàá ní ẹ?
Ṣé you know say I fit lock your room? O fẹ́ ṣiṣẹ́ fún òdìdí ọ̀sẹ̀ kan àbí?
No vex jàre ọ̀dẹ̀. Right and down, gather dey now. Yeah.
Bọ̀bọ̀ ìwọ náà ní sùúrù, wo ìyẹ̀wò yàrá náà.
Ah! Yeah. Jalo.
Ó dẹ̀ wọ yàrá ìwọ wèrè.
You go meet me for here.
Ẹ̀yin kàn ń rìn kiri, ẹ rí client kankan mú látàárọ̀, ẹ rìn ìrìn wèrè kiri, ẹ máa sanwó room o.
Omo, I no put my money complete. I no understand you. Eh, because they knack me, they give me front and back. I no talk anything. Now they pay money, no come pay money for. Ah, wetin dey sup? Wetin be all this thing?
Hey, I no come. You say make I pay time come. Be like say gum dey your head abi.
Wetin come be my own for that? Wetin come be my own? See, if you no come. This your hair na bend down sele.
Ẹ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí?
Good evening, aunty.
What happen?
Ẹ jọ̀ọ́, mo need help yín.
Ẹ sọ̀rọ̀ sókè, what happen?
Mo need help yín ni.
Ẹyin, what help? Ah, ẹ wọ́n kò sanwó, no cash.
Ah, mi ì tọrọ owó o.
No cash, please.
Ẹ jọ̀ọ́, mánéjà ni mò ń wá.
Ah, ṣe títa o. Ah, manager ti fún yín lóyún. Manager! Skibo! Ọkọ̀ aṣẹ́wó they don carry am come o.
Who be that one wey dey shout my name like that?
Your wife dey find you.
You no get respect again abi? No, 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 you no fit carry pikin come do olosho for here o.
Ah, no be olóṣó.
Who even know whether you get belle join?
Ah, ọ̀gá, no be olóṣó o. I no be olóṣó.
Wetin you come be?
Na help I dey find, ẹ jọ̀ọ́. Mo need help yín ni. Ẹ ṣàánú mi.
Ah, ṣé Yorùbá ni?
Yorùbá ni mí.
Kí ló ṣẹlẹ̀?
Mo kàn nídìí ibi tí èmi àtọmọ mi máa forí sí di kílẹ̀ fi mọ́ ni. Please help me.
Ṣé lè yí?
Ilẹ̀ wí.
Ṣé lè yí wò? Ẹ ṣáà lè gbọ́mọ ká wò bóyá ẹ gbọ́mọ ẹ yí náà.
Ọmọ mi ni, ẹ wo ojú ọmọ mi ni. Ọmọ ni, ọmọ ni, ẹ ṣàánú mi.
You no see wetin I dey see?
Sọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni.
Ṣèbí kò mọyàn mọ́.
Ah, ó sì mọyàn o. Ọmọ kókó ni.
Ah,
Ọlọ́mọ kókó ni ó sì mọyàn.
ẹ ó dáa, ó dáa. Ṣèbẹ́ fẹ́ sùn ni?
Mo fẹ́ sùn.
10 bay.
Ah, ẹjọ́ sá, ẹjọ́ torí Ọlọ́run. Mo fọlọ́run bá mo fi bẹ̀ mí ní.
Ẹ dìde. Ẹ dìde, wọ́n mi lè fún yín room lọ́fẹ̀ẹ́ náà.
Mo ní kankan.
Alpha, Alpha, calm, Alpha. Leave her make she go sleep. I go pay for her.
Ah, àǹtí ẹ ṣé, mo dúpẹ́, ṣé.
Stand up, stand up. Stand up, leave her, just pay. If I no pay you with cash, hmm?
Una no go keep quiet. Na maid dey pay for person like this.
Wait. If I no pay you with cash, I go pay you with Puma. Calm down. You know as we dey run am now.
Yeah, na shebi na I trust you.
Enter. Leave her. I dey with you, no worry. She just get small pikin, I mo help her.
Ẹ já lọ, ẹ já lọ. Ẹnì ṣó ẹ̀dẹ̀ ń gbọ̀n.
God help me. Ọlọ́run ẹ ṣàánú fún mi. Ìyá ìpọ̀ fún mi, ṣàánú mi Ọlọ́run.
Ìyà òbí jẹ nítorí ọmọ kò kéré.
Ah, ọkọ mi ti tó.
Ọmọ mi yóò dirú o. Ọmọ mi yóò máa dàgbà o. Oúnjẹ ọmọ yóò jiná fún mi jẹ. Kò kéré, kò kéré, kò kéré, kò kéré rárá o. Kò kéré, kò kéré, kò kéré. Ìyà òbí jẹ lórí ọmọ.
Ah! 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 Oga, small small na wetin happen? Ah! Ah! On top how much sef? Ah! Wetin happen? Ah! You go kill person. Bros! Oga! Hey! Hey! Oga! Hey! Hey! I don die! Hey!
Wetin dey sup for here? Kí ló fà?
We be We be dey knack for here.
Wetin do your meat? Wetin
Steve, Steve, Steve.
E Steve.
I no do anything. I no touch am. E just Steve just fall.
Wọ́n á tún ẹran kan mọ́ ẹran, ẹran kan dẹ̀ kan ẹran kan pa.
Oga, stand up.
Wetin happen? Kí ló fa Wetin happen?
You no chop for house.
Wetin una do, why you no talk?
Wait, no, nothing do am eh. Ajá wọn ò gbéra mọ́, so ẹṣin yẹn kú sórí eré ni.
Ajá wọn yẹn kú lórí eré.
Oga, stand up, no spoil my name.
Ah!
Bros, calm down.
No, no kill am.
No.
Ọlọ́pàá máa kọ́ anybody ní.
Wait, we can do this man to man.
Ah!
Bros.
No, no kill am.
No. Ọlọ́pàá ò lè pa everybody. Man, calm down now. See, look at me, look at my face. Look at me now. Má jẹ́ kọ́ ọlọ́pàá kọ́ anybody.
Ah! Tó ti mọ̀ pé wèrè máa ṣẹlẹ̀ ṣá. Ah, wèrè gbé bẹ́ẹ̀, wèrè gbé bẹ́ẹ̀. Ah! Oṣù ọ̀gbọ́n, oṣù ọ̀gbọ́n.
Ah! Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ pa ọ̀rẹ́ mi. Ah! Ìwọ pa Sísù. Ìwọ pa Sísù. Ah! Ah! Ayé yìí máa bàjẹ́ mi. Ìwọ pa Sísù. Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Òun ló pa. Wọ́n pa ọ̀rẹ́ mi. Gbogbo yìí. Nǹkan tó mọ̀ níkú pa ọ̀rẹ́ mi. Nǹkan tó mọ̀ nínú kọ́ ọ̀rẹ́ mi wàá sọ. Ìwọ ló pa Sísù. Ah! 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 Ìwọ. Ìwọ.
Officer, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́ o.
Alábíàmọ ni mí ẹ.
Shut up! Ẹ̀yin obìnrin tẹ̀ ń bobìnrin jẹ́ ni, o tún gbọ́ ọmọ wa ṣaṣẹ́wó.
Mi ṣe bẹ́ẹ̀, mi ṣàṣẹ́wó, ẹ̀jẹ̀ wo mi dáadáa, mi ṣàṣẹ́wó.
Wà á rí rẹ̀ wò.
Wetin you do, Sisu? Wetin you do, Sisu? Na you kill am.
I no fit kill person na village people, na village people wan get me. I no fit do anything, no be me.
Officer, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́.
I no do anything. Ah!
Ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́.
You stay here.
Ah!
Other officer ń bọ̀, ọmọ àjọ ẹ̀ jẹ́ ká kọ́ wọn lé lọ station.
Ó ti rí pé golden boy ní Sisu. Ah!
Oya, everybody.
Officer, help me answer. Wetin Sisu do?
Stand up!
Wetin Sisu do?
Sorry!
Wetin Sisu do?
I no do anything.
Stand up! Sorry!
Ah! They don't get me.
Ah!
Move!
Ah!
Ah!
You don't know say Sisu na golden boy.
I no do anything.
You don't know say Sisu na golden boy.
I swear I no do anything.
Why you kill Sisu?
I no kiss you.
Why you kill Sisu?
It's okay.
You don't carry Sisu Kuba.
Oya, move, move, move!
You don't carry Sisu Kuba. Nǹkan tẹ́ mọ̀ nínú kọ́ rẹ̀ ni màá sọ. Ah! Tí ọmọ burúkú ìwọ ló pa Sisu. Ah! Ah! They don't know say Sisu na golden boy.
Uncle, ẹ calm down,
They don't know say ẹ̀kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Sisu no tell me say he go quickly die. Oh! Sisu, why? Sisu, why?
ẹ farabalẹ̀ náà.
Why? Why? You never told me this? My God! Oh, they don't know say Sisu na golden boy. Ah, àti rí Cuba lọ́wọ́ ẹ̀, àti rí lọ́wọ́ ẹ̀. They don't kill my brother.
Ọlọ́pàá ẹ̀kọ́ sọ̀rọ̀ báyìí ni. Sisu no finish my transaction. Ah, Sisu. Ah, ah, ọlọ́pàá ẹ̀kọ́ sọ̀rọ̀ báyìí ni. Sisu no tell me say you go die now. You come here come flex. Why? Why, my guy? Why? Why, Sisu?
Àǹtí, ṣé rí ibi tí wọ́n ti bá yín yẹn kò kí ń ṣe ibi tó yẹ kán ti máa bọ́ ọmọlúwàbí rárá. There are several cases láti treat níbẹ̀: kidnapping, yahoo boys and so many other things. And ẹ̀yin náà wá wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ń sìn, wọ́n fi kó yín mọ́ wọn. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ pity ara yín, ẹ̀ bá pity ọmọ kékeré tẹ́ gbé sọ́wọ́. Anyway, the place has been shut down.
Ẹ wò sá, kọ́lọ́n kó máa jẹ́ ká ṣe rìn. Mo ṣì rìn mi mọ́ kọ́.
It's okay, it's okay, it's okay. No, understand. Ẹ máa lọ bá lady tó wà ní counter yẹn. Á gbọ́mọ yín fún yín, á dẹ̀ tún kó àwọn nǹkan yín fún yín. You can go.
Thank you, sir.
No problem.
Lè má sunkún ọkọ mi mójútó. Sorry, baby.
Fẹ̀yìntọ́lá, Tóbi,
Tóbilọ́ba.
kí ló ń ṣe náà rìn?
Mo ń wá bike mi.
Pẹ̀lú ọmọ lẹ́yìn. Ok, tí ẹ wọlé náà, wọlé, get it. Wọlé. Fẹ̀yìntọ́lá, àdúrà nǹkan tó tó báyìí ló ti go through. No wonder tá ti ń try gbogbo nọ́mbà ẹ̀ tí nọ́mbà ẹ̀ ò lọ. Àwa látọ̀ ọ́fíìsì ilé yín. Wọ́n sọ pé ó ti move out, all because of what?
Tóbilọ́ba,
Yeah?
I'm ashamed of myself.
No, there's nothing to be ashamed about.
I'm a disgrace.
No, you're not a disgrace. Fẹ̀yìntọ́lá, ọmọ bíbí ò kì í ṣàrùn. You don't need to do this to yourself. Fẹ̀yìntọ́lá, like I've always said, I would be there for you no matter what. And this is not going to change that. So right now, I need you to freshen up, get some good food, and you need to rest. Then we'll talk about this later. Otito. Má sunkún mọ́, it's okay. Otito, Otito, sorry. Sorry.
Ọmọ yẹn guys yẹn ti yí àmì lẹ́nu. So ẹ̀yin gan ẹ̀kọ́ kóòdì fún mi látijọ́ yìí.
Ẹ̀gbọ́n, ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ẹ̀gbọ́n yìí náà kéré inú ayé, sọ ẹ ti ṣe nǹkan sí wa lẹ́nu. So ó yẹ ká náà lè ṣọ̀kẹ́ padà.
So kí n jayé tán lónìí pẹ̀lú yẹn, ẹ fẹ́ gbé mi sí anything.
Ọlọ ẹ wá fẹ́ gbọ́ tuntun. Ṣé club mẹ́ta là ń lọ lé ní bá ṣe wà yìí sí? Club mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Anywhere tẹ bá dẹ̀ fẹ́ la máa lọ.
But ọ̀rọ̀ sọ fún ipa àti reserve VIP fún
VIP kẹ̀ VVIP.
ẹ̀gbọ́n, ó sì wáyé tí máa gbé wa débẹ̀. Ẹ àwọn náà fẹ́ gbé mi débẹ̀.
Ọlọ́run Ọlọ́run.
Mi ò lè wait kẹ́ gbé mi débẹ̀.
Pé ẹ̀ nínú.
Ẹ jẹ́ ẹ já lọ, ẹ já lọ gbà.
Hands up! Eh? Officer, search them. Hands up! Kilo. Eh? Yes, sir. Please from.
Okay, sir. Okay, sir. Okay, sir.
Gun! Yeah! Go down! Go down! Ah! Ah! Yeah! Ọlọ́run.
Another gun!
Another gun! Another.
Sir, kò sí kankan lọ́mọ, sir.
Another gun!
Ẹ another gun. Ẹ kí lẹ mí bá another gun. Ṣé ẹ sọ fún mi? Ẹ wá wá wá. Ẹ dà ṣe bẹ́ẹ̀ pé ìfẹ́ igun tó ṣẹlẹ̀ yẹn mọ̀. Àṣẹ ikọ́ lọ̀gá wa ni. Ẹ kọ́ lè gbébọn fún wa ni. Ẹ kọ́ lè ṣe wáyé ṣe ni. Ẹ kọ́ lè ní ká máa ṣe wọn ni. Ẹgbẹ́ stop ẹ. You lead. We follow. We follow you.
Stop! Stand up! I do not need, sir.
Get up! Get up!
Ah! Get up, sir. Move! Move! Okay, sir. Okay, sir. Sir, all right, sir. Sir.
Ẹgbẹ́ mú.
Move!
Àwọn ọmọ ẹ ti jẹ́wọ́, wọ́n dẹ̀ ní ìwọ ni wọ́n ṣiṣẹ́ fún. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ ó kọ̀ láti jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àkóbá leléyìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ wo ti fúnlẹ̀ àbí àmọ́ èmi kọ́ ni wọ́n ń ṣiṣẹ́ fún. Èmi kọ́ ni wọ́n ń ṣiṣẹ́ fún wọn kọ́. Mo mọ̀ wọ́n ládùúgbò ni wọ́n dẹ̀ máa ń kí mi dáadáa. Wọ́n jẹ́ kí n understand pé iṣẹ́
Yahoo G-boy ni wọ́n.
G-boy.
So àwọn time kan wà tẹ́ pé tó bá broke, èmi nìkan máa ń ṣayé fún wọn. You understand? Mo dẹ̀ máa ń fún wọn láwọn change díẹ̀díẹ̀. So ẹnu jọ́ mẹ́ta ẹ̀kọ́ ni wọ́n sọ fún mi pé òkè kémi náà wá kí àwọn pé nǹkan ti change fún àwọn or something. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, èmi kọ́ ó ń láti bóyá nǹkan kan ṣe wọ́n nínú ọpọlọ ni, èmi kọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá, wọn ò ṣiṣẹ́ fún mi, mi mú mi. In fact, ó ń yè mí gan lẹ́nu, mi mọ̀ pé olè ni wọ́n ń jà.
Look here, kí ló ní láti sọ pẹ̀lú àdúró owó tí wọ́n ti send sí ẹ lóṣù yìí?
And owó tó wọ àkáǹtì mi kò tí ì pé oṣù kan, kò tí ì ju bóyá bí ọjọ́ mélòó kan lọ. Wọ́n tí mo yè sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ pé wọ́n ṣàlàyé fún mi pé kí n bá wọn ralẹ̀ torí sọ̀fíọ̀ lèmi, iṣẹ́ tí mo kọ́ láàárọ̀ ọjọ́ mi gangan nìyẹn. So wọ́n send owó, wọ́n wá ní kí n bá wọn ralẹ̀ pé kémi náà dẹ̀ mú nínú ẹ̀ kí n fi ṣára rìn dín.
Èló ni wọ́n send sí ẹ?
₦10 million ní sá.
10 million.
Ẹni wọ́n ní kí mi mú ₦2 million kí n bá wọn fi 8 million wá ilẹ̀ kan rà.
Mo rí pé ó stubborn gan.
Ah, mi stubborn.
Yeah, ó dẹ̀ kọ̀ láti jẹ́wọ́.
Ah, ẹ jọ̀ọ́.
Má worry. Wàá lọ continue nílé ẹjọ́. Mo dẹ̀ wá very sure pé bẹ́ẹ̀ ló máa padà wọn.
Ah!
Yes.
Ẹ sà, ẹ jẹ́ kí n jẹ́wọ́ irú èyí. Criminal. Yé! Yé!
Fẹ̀yìntọ́lá ọkọ mi, mi ò kúkú lé ẹ, mi ò dẹ̀ bínú sí ẹ. Mo ṣe wá rí irú ìrìn bẹ́ẹ̀ yẹn. Ìwọ ọmọ onílé ọlọ́nà, ó díẹ̀ káàtó o.
Mọ́mí, kò ní kẹrù nǹkan kan mọ́. Ọlọ́run ti dá yín láre. Mo dẹ̀ fẹ́ fi àkókò yìí dá yín lójú pé I'm here for Fẹ́yìntọ́lá. I still love her like I used to. Ìyà ò ní jẹ́, kò dẹ̀ ní jẹ́ ọmọ ẹ̀. And I promise to always love her to the end of time. Sure.
Jẹ́jọ́ má sunkún mọ́, ẹ jọ̀ọ́ náà. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Ọjọ́ náà rèé bí àná. Ọjọ́ náà rèé bí àná o. Ọjọ́ náà rèé bí àná. Tí mo ṣe bí ìfẹ́ òtítọ́ lóní sí mi. Ọjọ́ náà rèé bí àná. Ọjọ́ náà rèé bí àná. Tí mo ṣe bí ìfẹ́ òtítọ́ ló ní sí mi. You treat me like a slave, like a modern slave. Ìwọ ń fìyà jẹ mí, ìwọ ń ṣe mí bí ẹrú. Ìfẹ́ òtítọ́ ńlẹ̀mí ní sí ẹ. Ṣùgbọ́n ìfẹ́ ẹ̀tàn lomi bá mi lò. Omi ṣe mí bí ẹrú, omi ń fìyà jẹ mí. Ó dùn mí o, ó dùn ọkàn mi. Ó dùn mí o, gbomigbomi jẹ́ lójú mi. Ó dùn mí o, ó dùn ọkàn mi. Ó dùn mí o, gbomigbomi jẹ́ lójú mi. Ta ni wọ́n rò tèmi fún kò sí rárá. Yeah. Ta ni wọ́n rò tèmi fún kò sí rárá. Yeah. Ìyà tí mò ń jẹ kò Nítorí ìfẹ́,